We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ayé ò nílẹ̀kùn. Ayé ni kọ́kọ́rọ́ ayé. Ayé máa ń ṣíra wọn. Wọ́n tún máa ń tira wọn. Ayé tó fẹ́ tì yín ṣubú ló wá dé bá yín lálejò.
This lady called Queen Jezebel, she's not somebody to toy with.
Níbi tí oògùn tí wọ́n ti stop, ibẹ̀ ni tiwa ti start.
I want your life.
Mo pẹ́ tán, o tún láyà, o tún wá dènà dèmí. Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé onílò ráyé mọ́.
Ọjọ́ 3 nílé ayé, wákàtí 3 ní níbí.
Èmi ló fẹ́ pe ọlọ́pàá.
$10 million.
Absolutely. To kill, to steal, and to destroy.
Now showing on Areago TV.
Kí ló ti porúkọ ọmọ náà nù? Fún ṣetán. Ó dáa, kò burú. Tó bá pẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́, tóun náà dẹ̀ nífẹ̀ẹ́, kò burú jù. Láyé pé tóbìnrin kan bá kọ ni, obìnrin kan lèèyàn ń fẹ́. Àmọ́ Tọ́lání náà gbìyànjú, ó ní sùúrù tó. Ọlọ́run ní kọ̀ọ̀kan ipò.
Ó yé mi náà, màmí. Èmi náà ti gbà kámú wípé ọ̀rọ̀ Tọ́lání dàbí ẹni tí mo nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n tọ́lọ́run ò fọwọ́ sí. Ṣé wàá rọ̀rọ̀ Fúnṣetán yìí, ó dàbí ẹni tí mi ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n ó dàbí pé Ọlọ́run fẹ́ ní ọwọ́ nínú ìrìnàjò àwa méjèèjì. So mo wá ti rògbò papọ̀ pé ah, bóyá kúkú lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn, kí n lọ mú òun náà gẹ́gẹ́ bí aya kan tí mo rò nìyẹn, màmí.
Kò burú, nǹkan tó rò dáa. Ọlọ́run á dẹ̀ bá mi ṣọ́ ẹ lọ, á bá mi ṣọ́ ẹ bọ̀ lágbára Ọlọ́run. Ò ní rárìn rẹ, ò ní rárìn fẹsẹ̀ sí. Àbọ̀ Ọlọ́run tó dájú á wà lórí ẹ̀.
Ẹ síjú rẹ̀. Ṣé kí n sí? Ẹni sí.
Now showing on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ọ̀rọ̀ ẹni, ọ̀rọ̀ ayé, kò sẹ́ni tó yẹ. Ọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ ayé, kò sẹ́ni tó yẹ. Life doesn't come with a manual. Ooh, kò sẹ́ni tó yẹ.
Mo mọ̀ pé o ti ń bọ̀ lé, ńbo ló ti dé ni mo béèrè, ńbo ló wà gangan gangan? Ẹ máa bọ̀, mo ń dúró díẹ̀, mo ń dúró.
Kò sẹ́ni tó gbọ́ tán, ilé ayé ẹ̀kọ́ ni o. Kò sẹ́ni tó mọ̀ tán, ilé ayé ẹ̀kọ́ ni o. Ọ̀rọ̀ tí mo mọ̀ yé tí mi ò lè sọ.
No, no, má worry. Mo fẹ́ sáré mú nǹkan ni, mo padà jáde nísìnyí. Yà ó ṣe gan.
Àwọn ààrẹ àgọ́ béèrè yín o.
Ah, tọ́ bá mi kí wọn náà, èmi náà máa pè wọ́n later.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo ń gbọ́ awuyewuye kan, mo ń gbọ́ fìrìfìrì kan, mo ń gbọ́ nǹkan kan létí mi tí ò bá mi lára mu. Ó ti da gbogbo system mi rú bí mo ṣe wà yìí. Àmọ́ mo jẹ́rìí ẹ o, mo sọ̀rọ̀ ẹlẹ́yìn, mo náà kọ́ mi ò jẹ́ dánrú ẹ wò. Ah, ah. Ọkọ mi tèmi mọ̀, tó bá tiẹ̀ máa wá ṣe, àjọ máa jókòó, a máa sọ àsọyé ọ̀rọ̀ lórí ẹni kó tó dán wò.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Tádé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ti fẹ́ yàwó síta, ó ti bímọ síta.
Oh, what are you saying?
Did you just not hear what I said? You didn't hear me?
Yeah, because I don't know where this is coming from. Ta ló pè mí bímọ síta?
Wherever it is coming from is not important. Is it true or not?
Jókòó. Ṣé màá bímọ
Tádé, má béèrè question lọ́wọ́ mi now. Má sọ di that question now. Má fi question béèrè question lọ́wọ́ mi. Kí gangan ló jẹ́ ni? Is it a yes or a no?
Of course it's a no. I mean, ṣé o máa bímọ síta tó ní mọ̀ ni? Àbí ṣé mi máa bímọ síta tí mi mọ̀ pé mi ní mọ̀ pé mo bímọ síta ni?
Tádé, ṣo bímọ síta is the question. Má ṣàròyé kankan.
No.
No. Tádé, ṣòrí téèyàn bá ti fẹ́ máa pẹ̀pẹ̀ ló máa wà hesitant ní ọ̀rọ̀ máa sá pamọ́ sílẹ̀, ló máa sásìkò ọ̀rọ̀ ẹ̀kẹ́ láì ṣe pọ́mọdé tó mu míìkì tàbí tó mọ mú yẹ tó tọ́jú ẹ̀ míìkì sẹ́kẹ̀ ẹ̀wọ́n ní pòpòpò no. Tádé, ṣó bímọ síta àbọ̀ bímọ síta? Má jẹ́ ká fàágùn.
Òun náà ni mo ń sọ náà. Ó ká ti gbà pé bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀. Ló ká ti gbà pé ó rí bẹ́ẹ̀, jókòó. Ṣé wọ́n ní mọ̀ ni? Ṣé wọ́n ti máa jókòó àwọn àjọ máa sọ ni? Àtúnyín kànáà fọwọ́ bò náà.
Okay. Kó yà jẹ́ bẹ́ẹ̀. Ó bímọ síta mi.
No.
Ó bímọ síta.
No.
Tádé, ó bímọ síta.
No.
Ọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ ayé, kò sẹ́ni tó yé.
Jókòó tiẹ̀, jókòó.
Kò sẹ́ni.
Sórí pé wọ́n ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. You are the cause of everything. Mo sọ fún ẹ tó ń gbà yẹn, tí a pe ìyàwó ẹ ká ṣàlàyé fún ó takú, ó sọ pé no, ó fẹ́ kó mọ̀. Now look at yourself.
Kò ṣe sọ bẹ́ẹ̀ yẹn, kò easy now. Ẹ̀kọ́ ń sọ pé kí n sọ bẹ́ẹ̀, ṣé ó ṣe nǹkan tó ṣe sọ bẹ́ẹ̀ yẹn ni? Kò easy, olórí ẹbí.
Ẹ kò yí, ṣó ti wá yí sí nsìn ẹ àwọn máa dagbádá gírí, wo fìlà, wo fìlà, ó ṣe ń gẹ́ fìlà sọ́tún. Ẹ kò tí ì bẹ́ ojú ẹ̀ ò tí ì bò. Very soon wàá mọ nǹkan tó ń jó ẹ lábẹ́ aṣọ. Ìwọ oníranù yìí, ìwọ ni ọkùnrin méjì ló bí lọ́lọ́run fi tẹ́ ẹ lọ́rẹ, ọkùnrin méjì. Ẹ́ èmi ò wá mọ nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá tó mú kinní abẹ́ ẹ̀, bóyá òun fi ń ṣe test kiri ni, bóyá òun fi ń ṣe laboratory ni, kò yé mi. Àfìgbà tó di nǹkan mọ́ ẹ lọ́wọ́, ó dẹ̀ ti wá dòun nìyẹn. Jẹ́ a jẹ́ kí ti lé mọ̀. Èmi ò mọ ibi tí èèyàn ti ń fẹ́ yàwó tó ò ní jẹ́ kí ti lé mọ̀. Irú ẹ̀rù wo ló ń bẹ̀? Àyẹ̀wò ló ń já ẹ́?
Olórí ẹbí, kò easy, kò ṣe sọ. Ẹ̀yin lẹ́gbọ̀n sọ báyìí, kò ṣe sọ bẹ́ẹ̀ yẹn.
Ṣó ti wá easy sí? Àfàìmọ̀ kó má tẹ̀ tí gbọ́ pàápàá kí tẹ̀ ni mò ń sọ. Àfàìmọ̀ ayé tí kíyàwó ò ti ní gbọ́.
Olórí ẹbí, nǹkan tó jẹ́ problem gangan nìyẹn. Mi lè determine bóyá ó ti gbọ́, bóyá kò ti gbọ́, but nínú ọkàn mi mọ̀ pé bóyá mo ní almost 95% assurance pé a ti máa gbọ́, because ó attack mi. Mo ṣe wá, ó kọ́ pé mo fẹ́ rí mi kí wọ́n ní mo wà, mo wọlé báyìí, ó attack mi gbà pé kíní kan kíní kan, mo gbọ́ kíní kan, bò jẹ́rìí ẹ̀, mo tún jẹ́rìí ẹ̀ lẹ́yìn, kò jẹ́ rí bẹ́ẹ̀, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ó tún tọ́ sókè, fojú gbà. Olórí ẹbí, ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ pé ilé yẹn máa gbóná fún mi pẹ̀lú òun. Ó sọ bẹ́ẹ̀ o.
Obìnrin mẹ́ta àtàbọ̀, mo jẹ́rìí olóró tó fẹ́. Mo mọ̀ pé ó máa tú ẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ni, á bá títí ẹ jẹ́. Àfàìmọ̀ kó má lù ẹ́ ń gbóngbó lórí. Ṣé mi ò sọ fún ẹ? Sójú ẹ ti wá bó ń sìn àbí kò bó? Wá mọ ilé ọ̀dọ̀ mi wá. Èmi tí mò ń rò ẹ́ ń gbà yẹn kó já lọ báyàwó ẹ̀, so ìwọ lè wáyé pé kí n wá tẹ̀lé ẹ lọ.
Olórí ẹbí wa náà nìyí náà, bó ní fẹ́ kí n lọ, bó ní kí n lọ? Ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin ló kù fún mi bàbá. Ẹ ṣàṣe kí wàá lọ sí ìgboro àbí kí lọ bá ẹni tí àjòjì ni? Ẹ̀yin náà ni màá bá náà.
Èmi ló yẹ kí n lọ báyàwó ẹ̀ kó ta atagúngún lù mí lójú àbí?
Ó respect yín náà, kò ní ṣe báyìí.
Ẹ́ Kí lọ fi ojú gba tagúngún ọmọ olóró tó fẹ́ sílé ẹ, olórí ẹbí ni kò jọ góńgó mọ́ lórí.
Ó respect yín, kò ní.
Ó respect mi. Kò kú síbi tá a fẹ́ tiẹ̀ sí. A lè lé ọmọ wa fẹ́ kùn pàjẹ́. Orí sọ wípé èmi ló lórí ẹbí, ṣùgbọ́n nǹkan tẹ̀yìn ọmọdé yìí máa ń ṣe, ó yẹ kẹ́ máa rò dáadáa kẹ́ tó ṣe. Ó kàn fẹ́ jẹ́ kí n lọ gba ìwọ̀sí lọ́dọ̀ ìyá Bídèmí ni. Ah ah. Ọlọ́run á fún mi sọ, Ọlọ́run á dẹ̀ fún mi ṣe, àbí kò yẹ? Ẹ máa mọ bí ṣe máa rí. Ṣó ti gbọ́? Fọkàn ẹ balẹ̀. Ẹ kó a máa lọ́lé, máa ránṣẹ́ sí i.
Ẹni kí n máa lọ sí wo?
Ilé.
Lọlé o. Mo ń sọ fún yín pé ẹ̀yin attack mi nílé, ó sọ fún mi pé kí ni ẹni ọ̀dọ̀ yín mọ bó ṣe jẹ́ kí n wà ń bì ìgbà tí ẹ bá lọlé o.
Nígbà tó bá wá wà ń bí, kí la fẹ́ sọ fún? Níbo la fẹ́ sọ pé o sùn? Ẹ́.
Ara nǹkan tí mò ń sọ lélẹ́yìí o. Ká ló ti introduce mi sí ìyáálé mi látìgbà yẹn sìn. Ṣé mo pé àní máa go back and forth bá ṣe ń go back and forth nísìn? Kí la wá fẹ́ ṣe báyìí sìn?
Ṣé mo nígbà yẹn ó ní àwọn kankan ní àwọn ìgbésẹ̀ kan tí mo gbé ńgbà yẹn.
Nígbà yẹn nìyẹn. Ń sìn nǹkan.
Even nísìnyí náà, àwọn kinní kan wà tí mo ń try àti organize náà, bó tó di pé bóyá mo try àti sọ fún ọ, mo dẹ̀ believe pé ó máa work out tí bá ti settle down.
I hope so.
Yeah, it will.
I hope so. Anyway, ṣé ká set table fún dinner at least? Ṣáà lè jẹ dinner, àbí?
Ṣé tí wọ́n bá gbóúnjẹ síwájú mi yẹ kí mi gan lè jẹ? Mi ti jẹ nǹkan kan látàárọ̀ bó ṣe ń wò mí, mi ti jẹ nǹkan kan, ẹnu mi kọ jíjẹ, ó kọ mímu. Mi ní appetite kankan, so má tiẹ̀ bother rẹ̀.
Ìwọ ò ní appetite. O ò ní appetite. Èmi mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Ṣèbí tó bá délé, kọ́ máa sọ fún ẹ pé ah, ó ti lọ jẹun, ó lọ ti jẹun níta, ó ṣe kíní kan, ó ṣe bá. I understand.
You
I understand. No wahala.
Baby mi ńkọ́ àti ẹ̀gbọ́n ẹ̀?
They are upstairs.
It's alright.
Tade, Tade.
It's alright.
Tade, Tade.
Everything will be fine.
Àbíkẹ́mi, ò ní ṣubú dànù.
Àmín sà.
Lágbára Ọlọ́run, ìwọ ló máa jèrè àwọn ọmọ ẹ.
Àmín.
Ó máa jẹ wọn ọmọ ẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Wàá pẹ́ ń lé wa, wàá darúgbó ń lé wa yìí.
Àmín sà.
Wọ́n ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa ń jẹ. Ìwọ náà ló máa jèrè gbogbo ọmọ tó bí.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
A ní fẹ́ ṣàwátì o.
Àmín Ọlọ́run.
O ò ní ṣàárẹ̀.
Àmín Ọlọ́run.
Níjọ́ ẹ̀yẹ àwọn ọmọ ẹ, ìwọ ló máa jókòó ṣe.
Ah, àmín Ọlọ́run.
Wọn ò ní fòkú ẹ ránṣẹ́ o, Àbíkẹ́mi. Inú mi máa ń dùn ní gbogbo ìgbà tí n bá rí ẹni, nítorí pé aya dáadáa ni ẹ́ lọ́dọ̀ wa. Aya dáadáa ni ẹ́, Àbíkẹ́mi. Kò yẹ lẹ́nu wípé o kàn déédéé rí mi nílé yín.
Èmi náà wò pé tó jọ́ mẹ́ta tẹ wá sọ́dọ̀ wa, àmọ́ àwọn òbí ẹ fẹ́ wá bẹ̀ wá wò ni.
Mo fẹ́ wá bẹ̀ yín wò, ṣùgbọ́n ẹ̀gún kan ló tún wá gún mi lẹ́sẹ̀ tó ń mú mi níbi iṣan ọrùn báyìí. Wípé ìwọ lẹni náà tó lè bá mi yọ ẹ̀gún yìí.
Olórí ẹbí, tẹ́gùn bá gúnyán lè ṣe hospital lèèyàn máa ń lọ sá.
Ah, kì í ṣe ẹ̀gún tí hospital lè yọ. Àbíkẹ́, abẹ tí mo lè fi yọ ọwọ́ ẹ ló wà, àfi tó bá fẹ́ bá mi yọ.
Ó dà, kò burú, kò sí wàhálà. Tó bá jẹ́ pé ọwọ́ mi ni abẹ wà, tó bá jẹ́ pé nǹkan tí mo lè ṣe ni, màá ṣe náà, kò sí wàhálà.
Mo dẹ̀ mọ̀ pé ò kì í ṣe ìyàwó bẹ́ẹ̀, mo mọ̀ pé ó máa bá mi yọ.
Ẹ à, tó bá ṣe ṣe tí abẹ bá wà lọ́mí gẹ́gẹ́ ìsọ̀ máa ṣe.
Tàdé, tá bá wí fọ́mọ ni a gbọ́. Ìfẹ́ tinú ẹ̀ṣá ló máa ṣe. Tó bá ní kó gbà bí, ibi ló máa gbà, agídí inú. Èmi ò rí irú tọmọ yẹn rí.
Ẹ olórí ẹbí, àti ẹ̀ẹ̀kan tẹ́tí dé, owó ilẹ̀ ń pa, ọ̀kẹ́ ẹ̀ pàṣàmù àbí kẹ́ ẹ ṣe fọ̀rọ̀wérọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ní tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ fún mi.
Ah, ọ̀bẹ ti gé ọmọ kan lọ́wọ́, ó wá sáré sọnù. Ṣọ́ọ̀bù ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Olórí ẹbí, kò yé mi ò ṣe. Tádé lẹ̀ ń rí fàṣẹ àti ọmọ tọ́bẹ̀ gé lọ́wọ́ àti ìṣó tó àti ẹ̀gún tó gún yín lẹ́sẹ̀.
Òun náà ṣe ni.
Kò yé mi dáadáa, ọkọ mi ni ọmọ tẹ́ ẹ̀ ń tẹ́ ń rí fàṣẹ àti ọmọ.
Tádé kúkú ni. Ṣé ò notice pé kò wá súnlé látànà?
Ẹ bẹ́ẹ̀ ni, kò súnlé lánàá tó ló sọ fún mi pé òun fẹ́ lọ fún business deal kan, pé so òun ò ní wálé.
Tádé ò lọ fún business trip kankan. Ó wà lémi bí ṣe ń bẹ sọ̀rọ̀ yìí. Ṣàdédé ni mo rí tó gbọ̀ǹde lánàá, tó ń làágùn tí gbogbo agbó ti kún rẹ̀. Mo ní ṣe bí mọ́tò ẹ lé sí, kí ló dé tó ń làágùn? Ló ní, "Daddy, ẹ máa gbà mí ni o, daddy, ẹ máa gbà mí ni o. Èmi ò mọ bí ṣe fẹ́ ṣe ilé ayé òun, àfi tóun bá lọ pokùnso àbí kóun tẹ̀ lọ kó sómi." Mo ní, "Àà, kí ló le tó yẹn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ṣáà ń tóbi ká fọ̀bẹ̀ bù. Kí ni nǹkan tó dé? Kí ló ṣẹlẹ̀?" Ló bá bẹ̀rẹ̀ sí ní káròyé, ló bá ń ṣe ńṣe lòun tasẹ̀ àgẹ̀rẹ̀ kan. Òun ò tẹ̀ mọ bóun ṣe ṣe. Èṣù yẹn ṣáà tì wọ́n, ó push òun, push òun, push òun débi pé òun lọ fún ọmọ kan lóyún. Òun dẹ̀ ti fún lóyún, kò sí nǹkan tóun ò bá sọ pé kó jọ kó má bàyé òun jẹ́ lọ́dọ̀ ìyàwó òun. Òun nígi lẹ́yìn ọgbà òun. Ìfẹ́ tó wà láàárín àwọn ó ti kọjá kóbìnrin kan wá kó wá lóyún fún òun o. Ó ní ọmọ yẹn ṣàfi àáké kọrí. Wọ́n á sọ fún mi pé kí ló dé tó o ti wá bá mi nígbà tó ti tó tí oyún yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀? Ó ṣe jẹ́ ìgbà tó ti bímọ lọ́rọ̀ kan, ọmọ yẹn ṣáà ti bímọ fún. Ọmọ yẹn ti bímọ fún bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Èyí tó wá ṣe pápánbárì ẹ̀ tó ṣe tínú fi wá bí mi finally ń fẹ́ lè lọ yàdá kí n bẹ́ orí ẹ̀. Ló bá sọ fún mi pé, "Daddy o, ẹ jọ̀ọ́, òun fẹ́ nà tán fún mi." Wípé the same lady ó ti bímọ fún òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá ní o tasẹ̀ àgẹ̀rẹ̀, èṣù lù ẹ̀. O ò lè tọwọ́ bèṣù lójú. Ẹ o jẹ́ pé èṣù lù ẹ̀. Ó wá ní o fún èèyàn kan lóyún over 20 years, ọmọ ti di géńdé, family ò gbọ́. Ó ṣáà ń dọ̀bálẹ̀ ló ń bẹ̀bẹ̀. Mo á ní òkè, èmi ò lè lọ sọ́dọ̀ ìyàwó ẹ o. Èèyàn dáadáa nìyàwó ẹ jẹ́ sí mi o, aláàánú mi ni o. Mi ò pé rí kó wojú mi o. Ìwọ ló máa bọ́ síwájú tí máa tẹ. Ó ní o máa pa òun ni tó ń bá tẹ̀lé mi. Ó ní, "Daddy, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ó máa pa òun ni, ẹ̀rù ń bò òun, òun ò tó wojú ẹ̀. Igbe bá ẹnu wo lòun fẹ́ fi sọ fún ẹ. Èmi sọ pé mi ò lè lọ. Bó ṣe lọ pé gbogbo àwọn àfáà, àwọn àgbààgbà àdúgbò tèrò wá pélé mi lórí tó ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀ mí. Wọ́n á wí pé, ah, báwo ni ṣe fẹ́ ṣe? Ah, mo ṣàṣọmọkùnrin àbí? Mo wá wí pé, ah, àṣà ní lọ́mọ tó burú fẹ́ kùn pàjẹ́. Bí ṣe ṣe, èmi náà ni mo kù ní bàbá ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. Bí ṣe gbágbádá wọ̀ nìyẹn tí mò ń bọ̀ ń bí o. Ìgbà tí mo dẹnu bẹ, òkúta kan kọ́kọ́ kọ́ mi lẹ́sẹ̀. Ọlọ́run ló ní má làárí mọ́ gate yín, because ọkàn mi ò balẹ̀. Èmi gan sweat. Tó bá wo abẹ́ agbádá mi, àágùn ń bò mí báyìí because mi ò tẹ̀ tí mọ nǹkan tó fẹ́ bá dé. Ṣùgbọ́n ìyàwó mi, jọ̀ọ́, mo fi Ọlọ́run tó ń sìn ni mo fi bẹ̀. Ó ní ṣubú ìdánù o. Àwọn ọmọdé wọ́n á ṣe fún ẹ jẹ lágbára Ọlọ́run. Wò ó, ó máa gbà mí ni, ó máa rà mí kalẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Jọ̀ọ́ nítorí tọlọ́run, tí Tádé bá wọnú ilé yìí, tó bá wọnú ilé yìí pẹ̀lú ọmọbìnrin tó bímọ fún yẹn àtàwọn ọmọ yẹn, mi ò fẹ́ kó bá wọn jà. Bá mi kó wọn mọ́ra.
Daddy, láíláí, kò lè possible. Ah, ẹ dẹ̀dẹ̀ látàárọ̀ dẹ̀ ń sọ gbogbo ẹ̀ ń sọ gbogbo ẹ̀ ń sọ gbogbo, kò lè possible o. Mummy, tẹ bá gbọ́ sí wọn lẹ́nu, èmi àti ìmọ̀ àjàrà yín àkọ́.
Bídèmí, Bídèmí. Èmi lọmọdé yìí ń dọ̀rọ̀ lẹ́pẹ̀rẹ̀ bíi typewriter. Ẹ́
Bínú sá.
Ah, wo ẹ ọmọ rẹ bí yán ẹ wà lálùbáríkà, ìwọ náà dàgbà, ò ní ṣubú dànù. Sórí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, iṣẹ́ èṣù ni. Lọ bá ń bá Bídèmí, òye ayé òye ni, lọ bá ń bá yí pé kó mú wálẹ̀. Ó ti yẹ, kò síbi tá a fẹ́ tì sí, àṣà nípa daddy yín.
Ṣá máa pa ni.
Ẹ ṣé gan sir.
Lọ bá ń bá sọ̀rọ̀. Ọmọ rẹ. Àbíkẹ́ Àdè. Àbíkẹ́ Àdè. Jọ̀ọ́, mo ṣáà ń bẹ̀ ẹ́ ni. Bá ń kó wọn mọ́ra. Àbíkẹ́ Àdè.
Ọ̀rọ̀ yìí alẹ́ yìí, ọ̀rọ̀ yìí alẹ́ yìí, ká múra gbá, ká fi tara gbá.
Ọ̀rẹ́ mi, sùúrù lọ̀rọ̀ ìgbà o, kó má jẹ́ káwọn aráyé sọ ẹ́ lẹ́nu.
Bóyá nǹkan tí mò ń sọ ò yẹ. Tádé fún obìnrin lóyún níta títí tó fi bí kínní tó bí kejì, ó túmọ̀ sí pé kì í ṣe pé ó ṣe mistake, ó mọ̀ mọ̀ fẹ́ ní family mi síta. Ìyẹn kọ́ nìkan wá ló ń bí mi nínú. Ó ti bímọ yẹn ti pẹ́, first born yẹn ti pẹ́, kò ń ṣọmọ kékeré, àgbàlagbà ọmọ ni, ọmọ tó ti wà over 20 years old. So ó mì pé Tádé mọ nǹkan tó ń ṣe nìyẹn. So ó túmọ̀ sí pé wọ́n ti ń ṣe ti pẹ́ tí mi mọ̀. Ah, ọkùnrin burú o, ọkùnrin burú. Irú àwọn ọkùnrin báyìí ló máa ń jẹ́ kóbìnrin wà determined, tóbìnrin máa takú pé irú àwọn single mother mo fẹ́ ṣe, màá dẹ̀ fèsì àwọn ọmọ, màá tọ́jú ọmọ, ayé máa yanjú, àwọn ọmọ mi náà ayé wọn á yanjú, wọn á dìgì àlọ́yè, òun á dẹ̀ lówó, òun á máa ṣe bó ṣe òun, òun fẹ́ kọ́kùnrin kan control òun mọ́. Because kí ni essence pé yàn ní tẹríba fọkùnrin nígbà tó yẹ pé tó máa fi pé wọn nìkan ló lọ́kọ, àṣẹ lómi ń bẹ ṣe ọkọ ta, bó ṣe ń ṣe fún ẹ ńlé náà ló ń ṣe fẹ́ lómi ta, kí wàá ní tẹríba bẹ̀? Kí ni gbogbo pẹ́pẹ́ fúru téèyàn ṣe fọkọ? Kí ni à ń dáná? Wọ́n fẹ́ jẹ ìgbín, wọ́n fẹ́ jẹ turkey, wọ́n fẹ́ jẹ chicken, gbogbo ká máa kúrú ká máa gan kitchen torí ọkùnrin ká máa lágùn. Kí wàá ní essence ẹ̀? End result ẹ̀kọ́ náà ni pé lọ fẹ́ ó ti bímọ over 20 years tí mi ò mọ̀. Ó túmọ̀ sí pé màá kákùnrin lè Tádé nìyẹn. Ah, ọkùnrin mà burú o. Kí ló táyé wọn rí báyìí ná? Ẹ ntóbìnrin mi ṣe máa tó máa ṣe ń gégùn burúkú nìyẹn tó máa fi lọ ṣìkà fọ́kọ yẹn. Ládùúrú àdúró tì mí lórí Tádé, ládùúrú support mo fún ọmọkùnrin, kò wá rò ní méní méjì, nǹkan tó fẹ́ fi sọ fún mi ni pé kó lọ bímọ mi síta.
Kí ni ká wá ṣe báyìí? Torí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o, àtúnṣe ló kù báyìí. And then a tún dúpẹ́ pé o bí ọmọkùnrin méjì làǹtìlanti ńlé ọkọ ẹ̀. Tó bá wá bímọ rárá ńkọ́, kí ni ká wá ṣe gan-an?
Kí n máa dúpẹ́ pé mo bímọ, kí n máa dúpẹ́ pé mo bímọ ọkùnrin mi, so tí mi bá bímọ tọ̀tá mi bàjẹ́ nìyẹn.
Wo, tó bá rẹni tó sọ pé òun ò lè gbàrú ẹ̀, irọ́ ni irú wọn ń pa. Irú wọn ni arítẹnimọ̀ wí, àfi àpáàdì bàǹbà bó tiẹ̀ mọ́lẹ̀. Wò ó, ṣá máa dúpẹ́ pé àwọn ọmọ tó bí kí wọ́n lè ṣe fún ẹ jẹ. Àdúrà tá máa máa gbà nìyẹn. O ò níjà tó fẹ́ jà o. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, jọ̀ọ́ máa bẹ̀ ẹ́ ni. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yẹn wọ́n á dirún, wọ́n á dìgbà fún ẹ. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ah, Bídèmí ẹlẹ́fẹ́ rí mi.
Mummy, ẹ má jẹ́ kó máa gbé mi mọ́ra o. Ẹ má jẹ́ kó lọ máa kó wúyó fún yín lọ́yọ̀ọ́ o.
Kò yé mi.
Daddy bímọ síta láti jọ́ ẹ̀. Wọn jẹ́ kẹ́ gbọ́. Wọ́n wá ń béèrè lẹ́yìn ìgbà tó ti bí ẹlẹ́ẹ̀kejì. Ẹ má jẹ́ kó gbọ́mọ oṣù kankan wá sínú ilé yìí o.
Bídèmí, that's not nice.
Mọ́sọ̀, ṣùgbọ́n níbi tí wọ́n ń gbé. Kọ́ lọ síbẹ̀, kọ́ lọ sọmọ lórúkọ náà.
Bídèmí, ó ṣe jẹ́ àná sùúrù sọ̀rọ̀ ẹ̀. Fọláwẹ̀ wá sọ́dọ̀ mi, ó dẹ̀ bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Èmi fúnra mi wá dá jókòó, mo tún ọ̀rọ̀ tó sọ yẹn, mo tún rò. Mo dẹ̀ rí pé òótọ́ ló sọ. Ọlọ́run jẹ́ káyé láburú o. Sọ pé tí nǹkan bá ṣe àwọn ọmọ ọmọ yẹn sìn, èmi náà máa mú. Ọlọ́run má tẹ̀ jẹ́ kí nǹkan ṣe ẹ̀yin méjèèjì. Jọ̀tá ló fẹ́ sáré fún mi, níbo ni mo mọ̀ bí mo fẹ́ sáré lọ? So I have to be careful now. Kì í ṣàwa nìkan mọ́ pẹ̀lú daddy yín o. Daddy yín ti ní family mi ń tiẹ̀ nìyẹn. Gbogbo ohun tá a bá ṣe, a gbọ́dọ̀ nà sùúrù tó pọ̀. A gbọ́dọ̀ bínú ní anyhow. Lékan, are you of the same opinion with him?
I am not of the same opinion. Brother mi, ṣé bẹ́ẹ̀ náà gbọ́ ọ̀rọ̀ ní mummy sọ kalẹ̀? Ẹ lè jẹ́ ká reason pẹ̀lú mummy. Ṣé rí tí gbogbo ọ̀rọ̀ yìí tó ẹ̀, àwọn mummy ní ayé máa dálẹ̀ bí o.
Shut up. O ò ní ọpọlọ rárá. Ṣé o mọ̀ kan tó ṣẹlẹ̀ àbí? Daddy bímọ síta láti jọjọ́ yìí. Wọn ò jẹ́ kí wàá mú. Ọtún wa ní ọbẹ̀ lẹ́ẹ̀kejì.
Olórí ẹbí náà wá kó sílẹ̀ tẹ́lẹ̀ wá síbẹ̀ náà fi wá sí.
Bídèmí, that's rude.
Ẹ wo, ẹ má sọmọ kankan lórúkọ yín báyìí o. Ẹ wo, n ò tiẹ̀ fẹ́ gbọ́ anything kan mọ́ ẹ mọ́ nílé. Ṣe ti gbọ́?
Bídèmí. Èmi ò like àwọn obìnrin tó máa ń bí yìí o. Kí ló tí Bídèmí máa ń bínú irrationally báyìí náà?
I don't even understand. Agídí yìí náà ni. Ẹ kú mọ̀ kí mi gentle mo fi jọ yín náà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Èmi náà máa gentle. Tí o bá ṣe ikú tó mẹ́ja kákò, ṣé mi náà wá jẹ́ ẹran rẹ̀, ṣé mo lè gbárù eléyìí? On a good day, ọmọ kémi nígbà. But Fọláwẹ̀ bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tó dẹ́rù bà mí gan. Torí ẹ̀ mo ṣe pé wò jẹ́ ń jókòó mi jẹ́jẹ́, mi fẹ́ wàhálà.
I mo ṣe mo ní ìdí pé kẹ́yìn gan kẹ́ wà calm lórí ọ̀rọ̀ yìí, because tẹ́yìn náà bá sọ pé ẹ fẹ́ dàrú bí ọ̀rọ̀ yìí ṣe, mo sí ẹ̀yin láyé máa dá lẹ́bi o. Ẹ jọ̀ọ́. Ṣé ti gbọ́ mi?
Tí yé mi bàbá.
Ṣé lórí ọ̀rọ̀ bọ̀dá mi, ẹ fi wọ́n lẹ̀, máa lọ bá wọn sọ̀rọ̀.
Bá ń bá Kó má lọ máa ṣe pé òun fẹ́ lọ lu obìnrin yẹn o.
Gbogbo agídí tó ń ṣe yẹn.
Mi ì fẹ́ wàhálà o. Mi ì fẹ́ wàhálà, Bídèmí o. I really have to be careful kí n dẹ̀ fi sùúrù ṣe ọ̀rọ̀ yìí gidi.
Ṣẹ́rí, ẹ̀gbọ́n mi, mo understand pé inú ń bí yín. Mo ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, we need to be calm about this whole issue. Ó dá mi lójú pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé kò dùn mọ́ daddy nù.
Ṣé orí ẹ pé ṣá? Ṣé wàá òkè? Ṣé kò yé ẹ ni? Daddy fẹ́ yàwó síta, wọ́n tún wá bímọ síta látijọ́ ẹ̀. Ní ìsìn ọ̀sán kò fi wá sọmọ lórúkọ ní ibà tó bá tún wáyé adé sí máa ní máa ṣógójì ọjọ́. Don't you get it?
I do, but ẹ̀gbọ́n mi.
But what? Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bí obìnrin báyìí náà? Ẹ ṣé kò yé ẹni? Nísìnyí property ẹ̀ kó jẹ́ tèmi àti ẹnìkan. Wá pẹ́pẹ́ sẹ́ o, ìyàwó kan wà ń ta o, kọ́ fún àtàwọn ọmọ ẹ̀. Kọ́tẹ́ kò sí tèmi àti ẹ.
Ṣé rí, ẹ̀gbọ́n mi, mo understand yín. Ẹ̀yin náà dẹ̀ ní láti understand èmi náà. Gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yá máa ní láti wà calm about it ni, because the deed has been done. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe. There's nothing we can do about it.
Really?
Ẹ máa calm down ni o, ẹ máa mú mi sùúrù. Gbogbo ilé ìtẹ̀kọ̀ ń pariwo tẹ́ ń pa kò lè solve anything now. Ah, ẹ kàn ń pariwo, ẹ̀ ń pariwo, báwo ló yẹ fẹ́ solve ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Mo rí pé orí ẹ̀ ó ti sún sẹ́yìn.
Ọ̀rọ̀ tí mo kò mọ́gbọ́n wá bí.
Kàfàgbà méjì síta gbangba.
Agídí yìí náà ni àfi bí fáànù ibo. Agídí yìí náà ni.
Ọ̀rọ̀ yìí àlẹ́ yìí.
Wo ìyàwó mi, lọ fi ọkàn ara ẹ balẹ̀. Kò sí kiri o, kò séwu, má fòyà. Ìkómìlè ó ti ṣe é ṣe. A máa ṣe ni, kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé ká má ṣe.
Ṣe ṣáà fi mí lọ́kàn balẹ̀ pé ìyáálé mi máa gbà ká ṣe kọ́mọ lọ́dọ̀ wọn.
Oh God.
Ẹ má bínú, ẹ̀rù kan ló ń bà mí díẹ̀, wọ́n kó má lọ yarí ni.
A ní kò yé bẹ̀rù. Má bẹ̀rù, kí ló ń bẹ̀ lẹ́rù? Ah ah, ọmọ tuntun, ọmọ tuntun jòjòló, àwa ní ṣe kò mọ̀. Níbo náà ti ń ṣerú ẹ̀? Níbo náà ti ń gbọ́rú ẹ̀? Kí ló ń bà ẹ́ lẹ́rù? Èmi ló lórí ẹbí, kò sẹ́lòmíì, béèrè lọ́wọ́ ọkọ ẹ̀.
You know, I told you now. Mo ní kó calm down. Pé olórí ẹbí is on top of this matter. Tí family wa ṣe dúró títí dé ní olórí ẹbí yìí ni.
Torí ò ní jẹ́ kí ò ní kúkú ní jẹ́ kí n sọ. The only àdúrà tó máa gbà ń sìn ni pé kí ìyáálé mi gbà. Pé
Oh God, màá bá àwọn ọmọbìnrin yìí jà o. Ó gbà mí gbọ́ nìyẹn. Mo sọ fún ẹ pé nǹkan ti wà sign and seal. Ó sì ń sọ pé kí ìyáálé ẹ̀ kan níbì kan kó tí bá ń sọ ta ní ìyáálé bíi ti báwo. Mò ń pàṣẹ, òun dárúkọ ìyáálé. Má jẹun wojú ẹ o. A ti ṣèkómọ ilé ìyá dẹ̀ ti ṣe náà nìyẹn. Kò sí bàbá ńlá kú ẹni tó lè yẹ ìkómọ yìí. Èmi ti máa ra àgbo súná ni. Bẹ́ẹ̀ ni. Lọ fọkàn balẹ̀. Ó yá, ó yá, ó yá, oúnjẹ ìmánú ń fagi.
Ah, kò sí wàhálà. Màá pọ̀ mọ́ yín kó wá yọjú sí yín sìn nǹkan tẹ́ bá fẹ́ jẹ.
Ọ̀dà, ọ̀dà. Ah ah.
Ẹ bá mi fún ọmọ lọ́yàn dáadáa tó.
Ọ̀rẹ́ ẹni ò yá, ṣé wọ́n ló fún lánàá? Kó bẹ́ẹ̀ fún ní kíni? Kó bẹ́ẹ̀ fún lọ́yàn dáadáa. Ká má purọ́, ọmọ yẹn jọ bàbá oníkòkò.
Ẹ kúrọ̀lẹ́ sir.
How are you?
Fine, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir. Kí lẹ wish láti jẹ? Iyán wà, ẹ̀bà wà, àmàlà wà.
Bẹ́ẹ̀ tí yín rí inú ilé yìí. Bẹ́ẹ̀ ni titi yín rí. Ẹ fún mi ní rice àti salad.
But white rice la ní o, ṣé combination yẹn máa lọ pẹ̀lú salad ṣá?
Kí n tiẹ̀, Tí n bá sọ pé fẹ́ fi salad mu gàrí, ṣé ikùn ẹni fẹ́ jẹ́ sí ni? Mo ní o fún mi ní rice àti salad, kò bá jẹ́ green rice, tẹ bá ní white rice ṣáà bá gbé wá.
Mo jẹ́rìí yín, daddy, mo ń bọ̀ sà.
Ah, ò ń ṣọ́ mi tipẹ́tipẹ́ ni o tún jẹ́rìí mi. Àbí ẹ̀ máa gbọ́ ọmọdé yìí?
Ọmọ yín náà ni.
Ẹ́?
Ọmọ yín náà ni.
It's okay.
Ẹ̀yin náà ló ní jọ.
Yeah. Wá. Ìkómọ yẹn a máa ṣe ni o.
Bí wàá ti sọ bẹ́ẹ̀.
Ayé máa gbọ́, ọ̀run máa mọ̀. Ṣé o máa pe léré?
Ah, máa pè. Ah, mi ṣe ní pè sá.
Ṣé o ń gbóníra ni?
Ah, ṣé gbogbo ìlú tó wà ń lẹ̀ yìí tó tẹ̀ fi kálẹ̀?
Ọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ ayé, kò sẹ́ni tó yé.
Mo rí yàrá àti owó tẹ́ fi fún mi.
Ọ, wọ́n ṣe rí ni. Kò sí wàhálà. Bídèmí.
Sir.
Kí ló ń ṣe sí naming ceremony àbúrò ẹ̀?
Ṣé ẹ fún mi ní owó panamọ́ ni? Àbí kí ló tẹ wá ń bribe mi?
No, what are you saying now? Bribe báwo? Ah, ìwọ ló béèrè fowó náà, ọ̀dẹ̀ deserve ẹ̀, mo dẹ̀ fún ẹ. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ó yàtọ̀ sí ọ̀rọ̀ ìkómọ tí mò ń sọ.
Òótọ́ ni mo béèrè fún owó, but why tó ṣe pé time tẹ fún mi lówó lẹ wá bá mi sọ̀rọ̀ kó mọ̀?
Bídèmí.
Yes, daddy.
O kì í ṣọmọdé mọ́. Àgbà ló ń dà lọ yìí. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tí either you or me lè ṣe sí. Okay, all I need from you is your support.
Daddy, you can't get my support. Ah, ṣé mo kọ́ tẹ́ ṣe ni? Ẹ fẹ́ yàwó kan síta, ìyẹn tó wá yà sọ pé òun bímọ wèrè kan síbì kan, ẹ wá bá mi sọ̀rọ̀ kó mọ̀. Daddy, read my lips, you can't get my support. I will not support you.
Kò sẹ́ni tó gbọ́ tán, ilé ayé ẹ̀kọ́ ni o. Kò sẹ́ni tó
Àwọn ọmọ yìí náà ṣọ́ọ̀ṣì wà lẹ́yìn ìyá wọn náà ni?
Ẹ̀yin ìyá wọn ni o. Àgàgà ìtàn gbé Bídèmí yẹn, nínú ìhùwàsí ẹ̀, nínú ìṣesí ẹ̀, ó ń jẹ́ kó máa yé mi pé ẹ̀yìn ìyá òun ló ń wá.
Èmi mọ̀ pé ọmọ Bídèmí yẹn máa stubborn gan-an. Mo mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ bá fa ọ̀rọ̀ tó láyé yìí, kò lè já lẹ́yìn ìyá ẹ̀. Èmi mọ̀. But báwo wá ní ọ̀rọ̀ olórí ẹbí? Because last time ẹ jẹ́ pé ó yé mi pé wọ́n láwọn fẹ́ dá sí.
Ẹ wo dá sí i, olórí ẹbí dá sí i. Ìyá yẹn fárígá ni o. Òun dúró lórí ọ̀rọ̀ ẹni pé òun ò gbàṣẹ́. But olórí ẹbí, at the end of the day, wọ́n ṣàfihàn lọ́kàn balẹ̀ pé everything máa níyànjú, pé kí n máa worry.
Ẹ̀gbọ́n mi, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá, ẹ̀yin lẹ fà á. Ẹ̀ ń calm down, ẹ̀ ń calm down, á tutù, á níyanjú láti jọjọ. Ẹ̀yin lẹ fà á. At the beginning of this thing, èmi ti ń sọ fún yín pé ṣé ní time tó ọmọbìnrin yẹn ti ní oyún láwọ̀kọ́ yẹn, lẹ ti máa pe ìyàwó yín jókòó. Ah, nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yìí o, ó ti dọ̀rọ̀ yín ní o. So nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ní baálé ilé, olórí ẹbí ni yín. Ṣó ti ń sìn, èèyàn kan ò lè sọ pé bí ẹ fẹ́ ṣe nǹkan pé ẹ lè ṣe é, kò possible. Bó torí pé ẹ̀ ń kàǹpẹ́ kó má bàa di wàhálà, ẹ wò ó sìn, kí ló padà wá di báyìí sìn? Kí ló padà wá di báyìí sìn? Ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà o. Then ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti kúrò nínú girlfriend o. Ó ti bí kìíní, ó ti bí kejì, ó bọ́kùnrin, ó bóbìnrin, ọba ọmọ ló ti bí fún yín o. So ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ má kẹ́rù ọkàn báyìí, ẹ yẹ kí anybody mọ level ẹ̀. Ibi tó bá belong sí, ẹ kàn mọ̀. Ó ti yé yín, ẹ kàn mọ̀. Ah.
Ìyẹn kò tẹ gbogbo attempt mi láti ti make sure pé ó ti calm down, irọ́ ni o. Pẹpẹsẹ o, èmi bá wọn ládéhùn pé màá fẹ́ ìyàwó mi lé o, èmi bá wọn ládéhùn pé màá fẹ́ ìyàwó kejì o. I mean, can you beat that?
Àdéhùn wo, àdéhùn kàmàkàmà, àdéhùn jàtijàti wo ló ń tẹnumọ́ tó ń sọ? Ẹ̀gbọ́n mi, ẹ wò, mẹ́ lọ́lọ́run sọ, mẹ́ báyìí lọ́lọ́run sọ. Ọlọ́run tó dá ilé ayé kò dé èèyàn kan sílé ayé, ó dá èrò tó pọ̀ ní mẹ́ ló dá sílé ayé, èrò pọ̀ nínú ayé ni. Ẹ̀gbọ́n mi, ọlá àkókò jẹ́ yìí ni ká lè mi ni, tó bá yẹ pé mi ò, mi àbúrò yìí, tó bá yẹ pé mi ni èmi Johnson o. In fact, èyí tí mo ìfẹ́ méjì yẹn sì kéré. Ẹ̀gbọ́n mi, máa tẹ̀síwájú, máa fi dẹ́rù bà wọ́n. Tó bá wù yín, tó bá yẹ pé yín náà ni, ẹ tẹ̀síwájú, ẹ dẹ́rù bà wọ́n, ẹ kàn mọ̀, ẹ kàn mọ̀, ẹ̀gbọ́n mi.
Orí ẹ pé pẹ̀lú nǹkan tó sọ yẹn. Tó bá wù mí now, ṣé jọ́n tó lọ, tó bá fẹ́ ṣe ìkẹta sí, ṣé kí wàá pè wọ́n, kí wàá ṣe public announcement ni, kí n pè wọ́n jókòó, kí wàá sọ fún wọn pé mo fẹ́ fẹ́ ìyàwó kẹta?
Ẹ̀gbọ́n mi, tẹ bá tiẹ̀ pè wọ́n jókòó, ẹ lágbájá tàmẹ̀dọ̀, ìyàwó kẹta ń bọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ilé yín ni, ẹ̀yin lẹ ń fìdí wọn, ẹ̀yin lẹ ń bọ́ wọn, ṣáà ló ń bọ́ yín ni, ẹ̀yin lẹ ń bọ́ wọn, tẹ bá fẹ́ lẹ máa ṣe fún wọn. Àbí àkọ́ máa fi nǹkan tí ò lọ́kọ́ máa fi máa lọ yín o. Àkọ́ bọ́lẹ̀ ń bẹ̀ o.
I'm the man, I'm the man.
You are the man.
I'm the man.
Àlọ́ alẹ́ kọ́ yín mọ̀ ṣe.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run alágbára, ẹlẹ́dàá gbogbo ènìyàn, a gbé yín ga, a yìn lógo ọpẹ́ wa ní tìdílé ìbáwa dúró tì wọ́n lórúkọ Jésù Olúwa wa.
Ìyá wa, mo fẹ́ pè yín ni pé kí ẹ̀yin àti àwọn ọmọ yín kẹ́ wá rí mi ní ilé ìjọsìn wa, ṣùgbọ́n mo rí wípé ẹ lè má ráyè. Ìyẹn lè ó ṣe mímí dìde láti yọjú sí yín.
Tó bá jẹ́ bá sọ fún mi pé kí mi àtàwọn ọmọ wa rí yín ni, a máa wáyà máa wá rí yín. Ẹ bá ti sọ fún wa.
Ẹ jẹ́ kí n tẹ̀ dààmú ara mi bí mo ṣe wà yìí. Jésù á dá yín lóhùn, ojú ò ní tì yín. Ohun tó gbé mi dìde wá síbí gangan ni pé lórí ọ̀rọ̀ tí dáàdi yín lórí ọmọ tán bí síta tí wọ́n ní wọ́n fẹ́ wá ṣe ìkómọ nílé ń bí. Wọ́n ní ẹ fárígá wípé ẹ gbà. Wọ́n ní àwọn ọmọ yín gan wọ́n fárígá pé wọ́n tẹ̀ fẹ́ gbọ́. Màá bẹ̀ yín kí ẹ fọwọ́ wọnú, ẹ má bínú.
Ẹ wò sá, ó ní àsọtẹ́lẹ̀ Dave ti sọ lórí ọ̀rọ̀ yìí, àmọ́ fún wípé ẹ dìde ẹ wá sílé wa. Lóòótọ́ èmi kọ́ mo nílé, dádì mi ló nílé, àwọn lọ́lọ́mọ, àwọn tẹ̀dọ̀ níyàwó tó wà ń ta. Àmọ́ èmi Abídèmí lèmi sọ, mi ò ní sínú ilé ìjọ tó máa sọ ní lórúkọ.
Ìyẹn náà ò dáa tó.
Ẹ má bínú sá, bí mi ṣe máa ṣe nǹkan mi nìyẹn, kò dẹ̀ lè yí padà láéláé.
Ìyá wa, ẹ̀yin ni mo ní ọ̀rọ̀ láti bá sọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Àwọn àgbà Yorùbá wọ́n lọ, wọ́n ní òkú kí ń wó ruru ká wà ruru.
Bẹ́ẹ̀.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kí wọ́n kàn ní sùúrù. Ṣebí kán gbọ́mọ wá bíbà yìí kí wọ́n wá sọ lórúkọ ni. Àti wípé ọlọ́màjà arógun orúkọ tí ò ṣe titi yín, tí ìyá àti bàbá ò sọ yín, ẹ má jẹ́ kán ọmọ aráyé pè yín. Bẹ́ẹ̀ ṣe ń fa ìké kọrí yìí, à ní rí wàhálà, à ní rógun ìdààmú. Tí kankan náà bá lọ ṣẹlẹ̀ sọ́dọ̀ títí wọn, kó má mú orúkọ tiyín sẹ́nu. Ẹ jọ̀ọ́ ìyá mi, mo fi Kristi bẹ̀ yín, ẹ ní sùúrù.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Màá dẹ̀ máa ṣe sùúrù. Mi ní choice. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Ọlọ́run á pọ́n yín lé.
Àmín.
Ojú ò ní tì yín. Ìkọ́ kan ni mo fẹ́ ká jọ mọ̀ gbogbo wa. Ewé kan báyìí kò ní bọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí, ó ní ìdí àti ìtumọ̀ tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Tá bá wo nínú Bíbélì, bàbá wa tí ń ṣe Abraham àti Sarah, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn tó, tó jẹ́ wípé wọn ò yára wọn rí. Tá bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín wọn nínú ìrìnàjò ìfẹ́ wọn nígbà tó jọ ọmọ pọ̀ wọn. Sarah ìyá wa ló ti bàbá wa Abraham tó lọ bá Agari ẹrú ìyàwó ẹ̀. Ó bímọ tán, Ọlọ́run dá ìyá wa Sarah lóhùn. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ mú ẹ̀yà 12 náà jáde láti ẹ̀yà ẹ̀mí ni Ọlọ́run ṣe ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tí Ọlọ́run gbà ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni kò dẹ̀ yé ẹ̀dá alààyè kankan. Agari ó bímọ ìlérí, Sarah ìyá wa náà ó bímọ ìlérí. Bẹ́ẹ̀ ni ìkan ò dẹ̀ dí kan lọ́wọ́, gbogbo àwọn ìdílé méjèèjì ń fògo fún Ọlọ́run. Ẹ jẹ́ á gbà wípé àmúwá Ọlọ́run ni. Nítorí sọ́mọ̀ tí à ń wò yìí bó ṣe funfun tó yìí, kurukuru dúdú náà máa ń wà ń bẹ̀. Ẹ̀dá kan ò dẹ̀ lè ní kó kúrò. Ohun Ọlọ́run ló ṣe ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ní ẹ fẹ́ rí wọn, àbí kọ́ má gbọ́mọ yẹn wá, tó bá di lọ́la mẹ́ta tí kankan bá ṣẹlẹ̀, ẹ mọ̀ bóyá ọmọ yẹn náà látún padà jọ nírànlọ́wọ́ fún ìdílé. Ìyá mi, Mi ò ní sọ̀rọ̀ jù, Ọlọ́run á pọ́n yín lé.
Àmín sà.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ìdílé yín ò ní dàrú o. Mi ò ní fẹ́ kẹ́ ẹ fi àyè sílẹ̀ fún èṣù. Sátánì alárekérekè ni. Ibi tó bá ń dùn ló máa ń bá sí. Ẹ má wo torí kan tó ṣẹlẹ̀ yìí kí wọ́n fi gba Sátánì láàyè láti dá ilé tó ti ń tò, tó ti ń dùn, láti dàrú. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ àti ọmọ tí wọ́n fẹ́ ṣe ìkómọ ẹ̀ àti ẹ̀yin tẹ́ wà ń bí, ayé yín ò ní bàjẹ́, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin brọ́dà mi, ẹ má bínú, màá bẹ̀ yín, ẹ ṣe sùúrù. Ìyá wa ló jẹ́ kó máa faraya bí wọ́n ṣe ń fara ìkẹyìn tẹ́ jẹ́ ọkùnrin, kẹ́ máa fi wọ́n lọ́kàn balẹ̀ pé kàn ní sùúrù. Màmá ń bínú, ẹ̀yin náà ń bínú. Ìbínú ò da nǹkan, kò tún nǹkan ṣe, ó bà nǹkan jẹ́ ni. Ẹni tó bá ní sùúrù, ó ti lóhun gbogbo. Ojú òde ní tìyín, Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ìyá mi, kí n tó máa lọ, nǹkan kan ni màá sọ fún yín. Ṣe rí nígbà mìíràn tí Ọlọ́run bá ń gbére bọ̀ níwájú èèyàn, Sátánì máa ń mú ohun ẹ̀dẹ síwájú ẹ̀ láti lè bè èèyàn ṣubú, láti má lè jẹ́ kí ire ayọ̀ yẹn kó tó èèyàn lọ́wọ́. Ṣé rí eléyìí, èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ rí gẹ́gẹ́ bí ohun ẹ̀dẹ tí Sátánì fi síwájú oore yín. Ẹ̀yin ni máa fẹ́ kẹ́ wá sọ fún Sátánì wípé ohun ẹ̀dẹ yìí ò kò kàn yín, ẹ̀ ní bá a ṣe, torí mo mọ̀ wípé oore ńlá kan wà níwájú yín, ayọ̀ ńlá kan wà níwájú yín. Mo gbà ládùúrà lórúkọ Jésù, á tẹ̀ yín lọ́wọ́, ọkàn yín á balẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára, súre fáwọn ìdílé yìí, bá mi gbàdúrà fún wọn, má dojú tì wọ́n.
Ọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ ayé kò sẹ́ni tó yé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, má bínú, mò ń bọ̀ o.
Má bẹ́ẹ̀ kó má bínú. Pé mo tó jókòó tí ń bẹ látara òun ṣerun, ta ló ń fáìn fún? Ó yẹ fi fáìn bùgá wa.
O ṣe yọ glass ojú ẹ.
Ẹ ń sọ tẹnu mi o, wọn ní pé òun má gbogbo ẹlẹ́nu o.
Ìwọ àtọ̀rẹ́ ẹ̀ ṣá.
Filẹ̀ tí n bá máa fún báyìí, tí n bá máa bá wí lẹ́ǹkọ̀ọ̀kan, ó máa máa ṣe ju rẹ̀ lọ ni.
Aláàtẹ kóra yín sí nìyẹn. Ọ̀gbẹ́ni, ó máa jọyán.
Ẹ tí ẹ gbọ́, ṣe ni alàgbà wá sílé wa, ṣé bẹ̀rẹ̀ sí ní persuade mi, ẹ kémi jọ o, jẹ́ kó ṣe kò mọ́ nílé wa o, kíní kan kíní kan o, ẹ kí má ṣe bẹ́ẹ̀ o.
So o sure pé o agree? Bó o ṣe agree yẹn ló wà okay. Ọmọ, ó yẹ ká lọ bẹ̀, ká lọ da gbogbo ẹ̀rú, ká kọ́ àwọn boys lọ, ká fi gígùn gbogbo ẹ̀ lójú. Àbí kí ni mo sọ, ọ̀rẹ́?
Jọ̀ǹgbà tí wọ́n ṣe ń sọ pé dàbí òṣè àgírísà alágbà lẹ́nu, ta ló pé alàgbà? Ṣé wọ́n gbọ́ lọ́hùn gbọ́ ni? Tálàgbà kan fi máa wá pàrọwà sí wọ pé ìwọ ni kò jẹ́ kán wá ṣe némì kan lé yín.
Ọmọ èṣù ni mí.
Ọmọ èṣù.
Ebi ọmọ èmi kàn ń sọ ní ọjọ́ wo ló lọ ṣọ́ọ̀ṣì láti ṣọ́ọ̀ṣì alàgbà tó ń sọ, ọjọ́ wo ló lọ bẹ̀ láti tó fi jẹ́ àwọn náà wá ń sọ fún ẹ pé kò jẹ́ kán wá ṣe némì lé yín.
Ó yà mí lẹ́nu.
Alàgbà tó yẹ kó o ti fọ́gi mọ́ lórí kẹ́jẹ́ bú ẹ láṣọ, kó o débi ká máa bèrè pé kí ló ṣe ẹ́, àìjẹ̀rẹ̀ lára ẹ̀ náà kó sọ pé jẹ́ ẹ̀kọ́.
Ṣé ká káwọn boys wọlé, ká ti gígùn gbogbo ẹ̀ lójú.
Àmọ́ òun ló sọ mí lórúkọ, ló sọ àbúrò ẹ dẹ̀ mọ̀ pé àti kékeré báyìí ló ti wà pẹ̀lú daddy mi. So mo lè rí wọn fín.
Ìyẹn ò dífá, ìyẹn ò dífá jàre, kò dífá. Jẹ́ ká lọ bẹ̀, ká da gbogbo ẹ̀rú. Ó ṣe máa ṣèkó mọ́ lé àdájẹ́ bímọ síta, ọmọ méjì. Ah no, possible.
Pásítọ̀ dádì ẹni àbí? Wá wò sórí ilé Kìrìsìtẹ́nì náà bí mi sí. Mo mọ̀ nípa báíbù díẹ̀. Nínú Bíbélì wọ́n là gbọ́dọ̀ ṣe ṣìnà, a gbọ́dọ̀ ṣe àdọ́tì. Dádì ẹ Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n mọ Bíbélì, wọ́n padà níyàwó méjì, àbí?
Àbí?
Àtọmọ mélòó?
Ọmọ méjì.
Pásítọ̀ yín tó wá ń bẹ̀ ìwọ kò jẹ́ kan wá ṣe némì lé yín. Pásítọ̀ dádì ẹ ni. Pásítọ̀ yín níyàwó
Ó gbọ́dọ̀ agree.
Báwo ni wọ́n ṣe mọ̀?
àtọmọ 16.
Olóṣì lélẹ̀.
Ah, tó fi lè máa wá bẹ̀ ẹ́.
Ó gbọ́dọ̀ agree.
Kọ́ tèmi ṣàmọ̀ fún wọn lélẹ̀ pé.
Yeah.
Fine.
Ìwọ jẹ́ kán wá ṣe lé yín.
Orúkọ tá a sọ mọ́ ẹni
Yeah, hello there. Kálẹ̀, báwo ni?
Ẹ wá ní wálé lálẹ́?
Not at all. Mi ní wáyé lálẹ́, ó di àárọ̀ ọ̀la.
Kò sí wàhálà ń bẹ̀. Ẹ má wàá pẹ́ dé láàárọ̀ ọ̀la o. Ẹ má cheat mi o. Kẹ́ tètè dé ní o. Ẹ wò, máa dín atálẹ̀ fún yín. Tó bá dẹ̀ jẹ́ pé ẹja tútù náà lẹ fẹ́ ìmóyò, máa sè kẹ́ tó dé láàárọ̀ ọ̀la lágbára Ọlọ́run.
Kò sí problem, jẹ́ ká fi gbogbo ẹ̀ sáàárọ̀ ọ̀la. No problem.
Ẹ dẹ̀ bá mi kíyàwó mi àtàwọn ọmọ ẹ̀ náà. Ẹ lára náà ń béèrè wọ́n bí o.
Kò sí problem, wọ́n á gbọ́.
Kò sí wàhálà, ó dà. Ẹ dàárọ̀ kan.
All right then. Ó dàárọ̀.
Babe.
Yeah.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fún?
Ìyálé ẹ̀. Ó béèrè àwọn ọmọ ní kínkín ẹ̀.
Really?
Àti àwọn ọmọ, yes, really. Yes.
Èmi nìkan tán?
Yes.
Really? Ah, Ọlọ́run máa ṣe o. Yìí?
You know, náà kọ́ fẹ́ ṣó díẹ̀ pé wọ́n miss mi náà ni, but mọ́ kí ibi tí mo wà náà, mo ní láti wà níbí, so.
Ah, but pé wọ́n tiẹ̀ béèrè mi. Àti ọmọ.
Yes.
Àti.
Yes.
Ah, Ọlọ́run ṣeun.
I told you.
Ọmọ mi.
Ó tún béèrè pé kí ni máa jẹ tí bá dé láàárọ̀, kí ni máa jẹ. Kò sí kalẹ̀. Wàhálà tí mo kóra mi sí ni.
It's a good one.
Hello? Ẹ mi ni o. Ta ló ń sọ̀rọ̀? Ah, ṣé kò sí? Kí ló ṣe? Hospital? Kí ló ṣe gangan? Ok, hospital wo ni? Ha! Bídèmí! Lẹ́kọ̀ọ́!
Mummy, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀?
Ní wà lọ́sítù.
Kí ló ṣe daddy?
Ìyàwó ẹ̀ ló pè mí sí mi mọ́ náà tí rọ́ṣà lọ sọ́sítù.
Ẹ kà.
Yé!
Hey! Bàbá mi wò ó. Kò ní sí nǹkan kan lágbára Ọlọ́run.
Ẹ wá jókòó, ẹ wá jókòó.
Ó má ṣe.
Sir. Ẹ jẹ́ kí n rí yín, sir.
Ẹ wò, ẹ wò, ẹ wò, doctor, ẹ kò ní ìdí pé ẹ ṣe rí mi specially. Anything tẹ́ bá fẹ́ sọ, ṣe bó wó ni àbí x-ray lẹ fẹ́ ṣe ni, nǹkan tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ. Gbogbo àwọn tó wà lórí ìdúró yìí kò wọ́n ṣe àjòjì sí nǹkan tẹ́ fẹ́ sọ fún mi.
Sir, we've tried our best.
Yeah. Mo mọ̀, mo mọ̀.
Eventually, I lose one.
Wọ́n ti pa! Wọ́n ti pa! Ah, bẹ́ẹ̀ ti pẹ́rẹ́.
Ẹ má pariwo.
Ah, ayé mi. Àtùpà tó parẹ́ rẹ̀. Wọ́n lọ kú sílé obìnrin. Ó ti parẹ́ rẹ̀. Ó kọ́ ti parẹ́. Gbogbo wa látàjẹ́.
Kò sẹ́ni tó lè bi Elédùmarè lẹ́jọ́. Kò sẹ́ni tó lè bi Elédùmarè lẹ́jọ́. Alápàgbé, alápàgbé.
Mo dé dábàá ọ̀rọ̀ yìí, mo dábẹ̀ tó. Mo sọ títí títí tí daddy ò gbọ́. Àfìgbà tó padà lọ kú sílé àlè, ilé àlè. Ah!
Ah! Ah! Ikú Bọ́lá jẹ́ o. Ikú Bọ́lá jẹ́. Yé, mi ò ní rí daddy mi mọ́. Mi ò ní rí daddy mọ́.
Mo dẹ̀ sọ títí títí títí, gbogbo wọn ò gbọ́. Wọn ò gbọ́. Àgàgà àbúrò daddy mi yẹn pẹ̀lú olórí ẹbí òṣì yẹn. Tọ́mọ wá síbi tọ́mọ máa fọwọ́ lálẹ́ bí wèrè. Ayé gbogbo yín máa bàjẹ́ ṣá. Tí bá mú gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan.
I am now fatherless. Mi ò ní daddy.
Mi ò ní daddy mi. Kò ní jẹ́ gbogbo ilé ẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ wò, mo fẹ́ kí gbogbo wa lọ ní belief pé bó ṣe wù Ọlọ́run ló ṣe ń ṣọlẹ̀ o. Ikú dóró, ikú dáró.
Ikú dóró lóòótọ́, daddy o, ṣùgbọ́n ẹni tó bá sin òkú ló bọ́ àṣírí òkú. Àṣẹ wà lọ́wọ́ ẹ̀yin àgbà.
Ọ̀rọ̀ rẹ o, mummy Bídèmí, ọ̀rọ̀ lọmọdé ìsọ̀kalẹ̀ yìí, báwo la ṣe fẹ́ ṣe?
Ah, ń tẹ́ bá ti sọ náà.
Nǹkan tí n bá ti sọ. Ìyá Bímbọ́lá, mo fẹ́ kó sọ sí nǹkan tó wà nílẹ̀.
Kò sí nǹkan kan. Nǹkan tí ìyáálé mi bá ti sọ náà ni mo tẹ̀lé.
Nǹkan tí ìyáálé bá ti sọ. Ok, Bídèmí.
Yes, sir.
Ìwọ náà ń ṣọmọdé mọ́. Sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Nǹkan tí ẹ̀yin mọ̀lẹ́bí bá ti sọ náà ni, sir.
Ok, ẹ wo, nǹkan kan wà tó ṣókùnkùn sí gbogbo yín tó dẹ̀ wọ́n kedere sáwa mọ̀lẹ́bí. Ilé ta ti gbé Tádé jáde lọ sí hospital yẹn tí gbogbo yín rò bí pé bóyá ilé àlè ni, mo fẹ́ kó yé gbogbo yín pé ilé àlè kọ́. Ilé tí Tádé fi àágùn ojú ẹ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ olórí ẹbí o, mi ò tó dárọ̀ mọ́ yín lẹ́nu, ṣùgbọ́n tí mo bá gbọ́ yín dáadáa, ẹ̀ ń sọ fún wa ń sìn wípé daddy wa kọ́lé síta. Ẹ jọ̀ọ́, ṣé daddy wa kọ́lé síta tá a mọ̀ ń pa ẹ̀ ni? Àbí bọ̀dá mi? Mummy.
Tádé kọ́ ilé nílùú yìí, mi ì dẹ̀ mọ̀. Ah! Ọkùnrin burú. Ọkùnrin máa burú o. Ó wá fi èmi àti àwọn ọmọ mi sí rented apartment. Ó wá gbélé tuntun fóbìnrin mi. Lémi àti Tádé tájọ jìṣẹ́ jìyà. Ah, ẹ Tádé tó ṣe ìdẹ̀dà o. Ó dáa gan ni. Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run lẹ́lẹ́dàá gbogbo wa o. Tọ́lọ́run bá wa ṣe é yàn jẹ. Èyí tó ṣe fún mi tó yan ẹlẹ́dàá mi jẹ yìí. Ah, bó má súnre bó ní súnre níbi tó wà yẹn, á ṣojú wa tọ́lọ́run tó dá wa.
Bídèmí, má fèpè ránṣẹ́ sí Tádé. Àdúrà ló yẹ ká máa ṣe fún.
Ṣé mo ṣépè fún mi? Ẹ ọ̀rọ̀ olórin kan ni tó ní ẹni táyé bá ń ṣépè fún, tíṣẹ́ ọwọ́ ẹ̀ bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún. Ẹni táyé bá dẹ̀ ṣàdúrà fún, tíṣẹ́ ọwọ́ ẹ̀ bá ń ṣépè fún, èpè ni àdúrà yẹn máa jẹ́ fún. So tó bá pẹ́ Tádé ṣiṣẹ́ àdúrà lẹ́nu, àdúrà ló máa gbà báyìí. Àmọ́ iṣẹ́ tó ṣe lẹ̀ òun ló jẹ, bó ṣe tẹ́ bùsùn ẹ̀ òun ló ṣe ń sùn lèyìn.
Ẹ jẹ́ ká fi àdúrà ràn lọ́wọ́ bí tó sùn sí. Ẹ jọ̀ọ́, ẹ má jà ṣe pé.
Tádé kọ́ ilé nílùú yìí.
So ibi tèmi wá ń lọ nìyí. Ṣe rí òkú Tádé yẹn, ilé tí ó kọ́ yẹn la máa sin sí.
Excuse me, sir. Ṣé nǹkan tí ẹ̀ ń sọ fún wa nísìnyí pé ká lọ sí daddy mi sọ́dọ̀ ìyàwó kékeré?
Má quote mi wrong o. Mi ò ní ká sin sọ́dọ̀ ìyàwó kékeré. Mo ní ilé tí ó fi àágùn ara ẹ̀ kọ́, ibẹ̀ ni ẹbí fẹ́ sin sí.
Kò lè possible. Kò lè jọra wọn. Kàkà ká sí daddy mi sọ́dọ̀ ìyàwó kékeré, a máa lọ ra lẹ̀ sí cemetery tá a máa sin wọ́n sí ni. Kò lè jọra wọn.
Ká lọ tẹ́ Tádé síta.
Ẹ kí ló burú bẹ́ẹ̀?
Ah ah, bọ̀dá Bídèmí, kí lẹ̀ ń sọ yìí?
Ta ni ẹ́? Ta ni ẹ́? Sún sẹ́yìn fún mi. Ta ló sọ̀rọ̀?
Ẹ bí ẹ fi ọmọdé yìí lọ́rùn sílẹ̀.
Ṣé o máa sínwín?
Ṣé ń gbọ́?
Ṣé ìyá ẹ gbádùn?
Orú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ẹ́ ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ní làákàyè nínú?
Ó ní.
Ẹ́ Empty brain.
Ó ní.
Ẹ jọ̀ọ́ olórí ẹbí, ẹ jọ̀ọ́ olórí ẹbí, ẹ jọ̀ọ́. N ta wá ṣe ń bí ni kẹjẹ ká kọjú mọ́ ẹ fọmọ mi lọ́rùn sílẹ̀, ẹ má lọ mú.
Etí mélòó ni kó bá wa gbọ́ pé daddy nílé ẹni ká lọ sí wọn sí cemetery?
Ṣó o gbádùn ṣá? Ẹ kì báyìí.
Tó bá dìde mẹ́ yẹn.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ síbi tọ́rọ̀ wa
Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ gidi gan. Mi ò ní rent èpè o. Èpè wà lẹ́nu mi gidi gan ni.
Ẹ òun náà lẹ fi
Ó ti yẹ.
Lọ síbi tó lọ fi wọ́n lẹ̀.
Ṣé ilẹ̀ bí mi ni? Èpè yóò lè mú mi.
Má jẹ́ kó pọ̀ ọmọ mi dànù. Má jẹ́ wọ́n ti sin àbúrò wọn débi tó máa sin dé, má jẹ́ kó pọ̀ ọmọ mi dànù. Ó ti tó, ó ti tó.
Káwọn náà gbá tẹ̀lé wọn.
Jẹ́ kó ju sáyé, fi wọ́n lẹ̀.
Múra sí i. Màá yẹ ẹ ní méjì, mi ò ní fún ẹ, màá kàn yẹ, wàá rí rẹ o, wàá gbóòórùn rẹ.
Ẹ kìlọ̀ fún yín olórí ẹbí. Ẹ kìlọ̀ sọ fún wọn náà.
Bídèmí.
Ẹ kìlọ̀ fún yín olórí ẹbí, tó bá ti bí yín rè ẹ̀yẹn ti dáàdì mi síbẹ̀. Sórí ìwọ burúkú yìí, máa fi ẹ̀ṣẹ̀ máa fi yọ eyín ẹ̀ dànù.
Tán bá bí pọ̀ rí máa pọ́pọ̀ ẹ̀, ìpọ̀ rí máa pọ́pọ̀ àwọn mọ̀lẹ́bí fámìlì àtìyẹ́ ẹ̀ tó jókòó yìí.
Ẹ wo, dàpọ̀ ẹ̀tẹ̀ ìwà Ndéndéndé.
Go try nonsense.
Bẹ́ẹ̀ni.
Wọn ní bí pọ̀ rí máa
Ndé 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 fún mi lẹ́kọ̀ọ́ ndé nìṣó. Bàbá yìí, bàbá yìí, bàbá yìí fún mi. Ndé ẹ máa yanjú ẹ.
Ìpọ̀ rí máa pọ́pọ̀ ẹ̀ ni wọ́n ní.
Tó bá ti ẹ mọ olórí ẹbí, tó bá bí yín da.
Kí ló
Olórí ẹbí, tó bá bí yín da. Máa fún sókè, máa gbá etí.
Tó bá jẹ́ kówó ẹ kàn mí.
Ẹ jẹ́ kí kọ̀kọ́ ṣàwọn.
Tó bá jẹ́ kówó ẹ kàn mí.
Ntẹ́ ìyọ́ ọlọ́pàá tẹ̀fi sí Ẹ̀yin olórí
Tó bá jẹ́ kówó ẹ kàn mí. Wàá jẹ́ kó dára, wàá gbóhùn ara ẹ̀.
Nìṣó fún mi. Má jẹ́ kó pamọ́
Wàá jẹ́ wàá gbóhùn ara ẹ̀.
Ẹ tún jẹ sọ́dẹ̀
Ṣé bá ṣe ń tọ́ bọ́ tọ́ mọ̀ yìí? Bá ṣe ń tọ́ ọmọ lọ, sọ́mọ lélẹ́yìí, àbí làlá dàda ń dídí, ọdẹ òpònú. Sọ́mọ tó tírè lélẹ́yìí, ẹ wo bó ṣe gbérun wá bá mi. Ó lóun gẹ pọ́ọ̀kì wèrè, wèrè, olórí burúkú. Ọ̀n tọ́mọ lélẹ́yìí tó ń sọ pé òun máa gbá bàbá bàbá lákù bàbá òun ní ẹ̀bù. Ó ṣe wá fún mi lẹ́bù kí n ṣe é débi tó fẹ́, ibi tó ní rìn dè. Wàá fẹsẹ̀ ní d'Àbújá ni. Àbí ìwọ àbáláàrú ẹ̀. Nonsense. Àwọn òpònú, òpònú rádaràda. Wo fẹ́ fún ara ẹ balẹ̀ o, mímí kan ò lè ní ẹ. Aya mi, Ọlọ́run á kẹ́ ẹ, Ọlọ́run á kẹ́ ẹ, wàá rí ná, wàá rí lò, o ò ní fàárẹ̀ ló gbà. Gbogbo ọmọ tó bí lágbára Ọlọ́run, wọ́n á ṣe fún ẹ jẹ, wọn ò ní kú ìṣojú ẹ, ṣùgbọ́n Ọlọ́run á dẹ̀ ẹ́ sí o. Ó sọ pé o fẹ́ rí mi.
Daddy, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín fún wa.
Àmín, àmín.
Lóòótọ́ èmi ni mo ránṣẹ́ sí yín pé mo fẹ́ rí yín. Lọ́rọ̀ àásìkò àdẹ̀síkù yìí náà ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí yín. Daddy, ẹ mọ̀ mí látijọ́ tẹ́ ti mọ̀ mí, ẹ mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà èèyàn.
Oh yes, oh yes.
Ṣùgbọ́n mi ò ní gbà kán sí ọkọ mi síta. Ẹ wo bínú ilé ìṣètò. Ẹ ṣáà mọ̀ pé Tádé ló kọ.
Oh yes.
So pé wọ́n fẹ́ gbọ́kọ mi lọ síta yẹn, daddy mi ní gbà ọ́. Ṣé nígbà téèyàn bá kọ́ ilé tó tó báyìí, tá wá fẹ́ lọ gbókùú ẹ̀ síta, ká wá lọ sá òkú ọkọ mi síta nínú òjò, nínú ẹ̀rùn, nínú ọyẹ́? Nígbà téèyàn ní ilé tó tó báyìí, daddy mi ní gbà. Mo kàn ní kí n sọ fún yín, mi ní gbà o.
O ṣeun aya mi, o ṣe. Sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, màá fẹ́ kó o ṣe sùúrù gidi gan-an. Ṣó ti gbọ́? Màá fẹ́ kó o lọ ṣe sùúrù. Àwọn ẹbí náà ti wà lórí ẹ̀. A dẹ̀ ti gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé. Èmi gan ò sinmi lórí ọ̀rọ̀ yìí nítorí pé mo mọ̀ pé nítòótọ́ ilé ẹ̀ ló yẹ kó sùn sí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi yanjú. Ṣó gbọ́? Ẹ lọ fọkàn balẹ̀. O ti gbọ́?
Mo ti gbọ́. Torí tí yín náà ni mò ń wò. Torí èmi ò ní gbà kán gbókùú ọkọ mi lọ cemetery, kò possible. Torí ìgbà yẹn ló máa ní à, èèyàn kan o, ó rude ní o, ńṣe ló rude sí ìyálé ẹ̀ and all that. Bọ́n ṣe fẹ́ ìyálé mi náà ṣe fẹ́ èmi, ẹ̀yin náà dẹ̀ mọ̀, mi ń ṣe ìyàwó ẹ̀yin fence. Wọ́n fẹ́ mi náà ní ṣùlọ́kà ni.
Gbogbo ẹ̀ yé mi, gbogbo ẹ̀ náà ni mo mọ̀. Mi ṣe sọ lẹ́ẹ̀kan, sùúrù ló máa ṣe. Ṣó ti gbọ́? Sùúrù ló máa ṣe o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀. Mi ò fẹ́ kó fi ìjà ṣe ní àsìkò tá a wà yìí, nítorí pé a ti wà lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run á fún mi ṣe. Jẹ́ kí n yanjú ẹ̀, ṣó ti gbọ́?
Daddy, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ lo gbogbo agbára tẹ́ ẹ ní kẹ́ ẹ rí pé wọ́n sin daddy mi sílé.
Ṣé gbogbo ọ̀rọ̀ tèmi àti ìyá ẹ̀ ń sọ, ṣé yánmírín ni wọ́n ń bọ́ lẹ́nu mi ni àbí yánmírín ni mò ń sọ? Ẹ́ ṣó fèwé tí etí ẹ̀ ni àbí báwo?
Ẹ má bínú.
Jọ̀ọ́ jàre, Ọlọ́run á fún mi ṣe, ṣó ti gbọ́?
Ṣé tí wọ́n ń lọ ni?
Ah, mo ti ń lọ ni. Mo ti ń lọ ni. Mo sì níbi tí fẹ́ dé.
So it was a dream. Ah, why can't this dream just come true? Eh? Ah, who is that now?
It's me, your neighbor. I have good news, so.
Eh? Are you for real? Your dreams can unfold in ways you never imagined.
Welcome to your dream home where every moment is a masterpiece. At Omac Properties and Investment Limited, we have your back.
Experience unparalleled luxury from spacious vicinity to state-of-the-art amenities, unrivaled security, and C of O.
Our flexible payment plans take away any pressure. At Omac Properties, we believe in making your dreams accessible and affordable. Choose from our flexible payment plans tailored just for you.
Your safety is our priority. Enjoy peace of mind with our top-notch security system.
Discover the extraordinary life you always desired. Your dream home is just a step away. Omac Properties and Investment Limited. We make your dream home come to life.
Visit our office at 2 Adeoti Street, Alimosho, Lagos, Nigeria. Telephone 0802 696 8696 or 0701 000 7565. Email info@omecproperties.com. Omec Properties and Investment Limited. Crafting homes, building dreams.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ẹ gbọ́, kí lẹ jẹ yó tẹ́ fi dá àbúrò mi sẹ́nu gate, tẹ́ ẹ̀ jẹ́ kó padà wọnú ilé wá bá mi?
Ṣé o ṣe pé bóyá ẹ̀ fi iná sí orí òrùlé sùn báyìí?
Lọ́dún ọ̀sán kankan ẹ bó ṣe tẹ sàlẹ̀ bí sàkí ó gba wẹ́.
Ṣọlá ọmọbìnrin tó ń wò yìí kì í sọ̀lẹ̀, kò síṣẹ́ tí ò lè ṣe.
Sórí nǹkan tó gbé sáyà. Ó mọ lílo ẹ̀.
Irú àlá wo ni mo láì?
Ẹ̀yin nípa góòdì tí wọ́n jí.
Okay, that's Ẹ tó jí rẹ̀.
mọ mẹni tó jí. Aláyọ̀ kì í ṣọmọ bẹ́ẹ̀.
Láti ìjẹta láláyọ̀ ti wà ní police station.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ Aláyọ̀ yẹn, ẹ jẹ́ kó wà ní àtìmọ́lé tó wà yẹn. In fact, ó máa ṣẹ̀wọ̀n.
Ọlọ́pàá! Màmí, kò sí kankan ẹ màmí, ẹ ní sùúrù.
Àyẹ̀wò tí mo ṣe nípa ọmọ rẹ, ikú mo rí o. Ikú ni o.
Ikú. Ẹni tó bá ní ọmọ yẹn máa ṣẹ̀wọ̀n, bó máa lọ court, kò ní jèrè ọmọ. Yes.
Now showing on Areago TV. We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ẹ́dẹ̀ gbà mí.
Gbà ẹbí tí báwo? Ìwọ gẹ́gẹ́ bí first born, kí ló rí ṣe sí?
Nǹkan tí mo sọ fún wọn lélẹ́yìn pé a lè sí daddy mi sọ́dọ̀ ìyàwó kékeré, a máa lọ ra sí cemetery tá a máa sin wọ́n sí ni, àbí kí lẹ feel?
Ẹ máa ń sọ̀rọ̀ ìyàwó kékeré bí ipò ní some form of power lórí gbogbo yín. Bíbí nǹkan tó bá sọ báyìí normal jọ̀ọ́, ṣó ní certificate tóun àti daddy ẹ̀ sign ni? I mean, is she a legal wife?
Kí ló sọ nísinsìnyí?
I mean, is she a legal wife?
Legal wife? Rárá o, ibi tó ti rìnrìn òṣì káàkiri báyìí, daddy mi ti la lóyún.
Really?
Yes.
Ó lágbára.
Okay, yóò bẹ́ẹ̀ fa wàhálà. Ṣé tinú ẹ jẹ́ kó wá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀, jẹ́ kó mú wá mẹ́sàn-án mẹ́wàá, ká fún ní 20, 30, ká wò bóyá ayé ẹ̀ máa dúró. Òun bá wò.
Sórí ọ̀rẹ́, èmi mọ àwọn guys kan tó yẹ pé wọ́n lè bá ẹ organize bó ṣe máa gbé òkú daddy ẹ̀ kúrò ní mortuary yẹn. All you need to do is kó kàn fáwa ní details òkú daddy ẹ̀. Ṣó ti yé ẹ? Ẹnu àyà ẹ̀.
Ní tó ń ṣe báyìí, ah, wọ́n máa sọ, máa ṣe bí pé kí ni. Let me paint you a picture. Ọmọ kó máa rìn lọ láàrin títì, ó dá sí anybody o, ó ṣẹ̀yìn o, ó kàn ń lọ bóyá òun tẹ fóònù or something, kí àwọn kan wà látẹ̀yìn ẹ, kó kàn gbá etí ẹ gbẹ́ẹ̀ bẹ́ẹ̀ around 4 p.m.
Kí lè lè tó yẹ?
Kó dẹ̀ máa rìn lọ.
Ṣo possible ni?
Àní táwọn máa ṣe fún wọn ní ọkọ̀ máa dán etí wọn láago 4 every day.
Sórí àti ìyàwó daddy àti àwọn ọmọ ẹ̀, ìyá every time. Dé.
Ẹ wo, ẹ má nà jù, tèmi ní pé ká padà sílé daddy.
Aláma nà yọ nípa máa nà ojú wọn máa ṣẹ́.
Abídèmí. Ìwọ kọ́ ni mò ń pè ní. Tí n bá mi ṣe ẹ́. Abídèmí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni òde? Kí ló wá ṣe lọ́sípítù? Kí ló wá ṣe mọ́ṣúárì?
Ẹ dúró náà, ṣé mo ní right àti wá òkú daddy mi ni?
Ó fẹ́ jókòó gbé àbí?
Ní kí ni?
Ní kí ńlá ní. Ní kí ńlá ní. Ìwọ jẹ́ bàbá sìnkú.
Ẹ gbà mí lọ́wọ́ woman yìí o.
Ní kí ni?
Ẹ wò, ẹ kì í sọ fún yín, mo ní every right láti wá òkú daddy mi. Ẹ ti gbọ́, ẹ̀yin kẹlẹ́ jókòó sílé yín, ṣe bẹ́ẹ̀ kẹ́ máa ṣopó lọ́wọ́ ni.
Really?
Yes.
Kò sí wàhálà, but jẹ́ kí n wá sọ fún ẹ, tó bá ti bí mẹ́ta láìda, tó bá ti bí pọ̀nrẹ́ máa kọ́gbọ́n mẹ́ta láìda, jẹ́ kí n tó padà rí ẹ bíbáyìí, àbí kán pè mí lásán pé wọ́n kàn rí ẹ ní surroundings lásán, wàá ní nǹkan tí màá fojú ẹ rí.
Ní pé kí ni? Ok, ṣé obìnrin tó máa ń ṣopó lọ́wọ́ máa rìn kiri? Tó máa rìn kiri?
Bí mi lẹ́ẹ̀kan sí.
Wọ́n mi ò tẹ̀lé blame ẹ náà, ṣebí ṣebí ọyún ẹ fẹ́ ni.
Bí mi lẹ́ẹ̀kan sí. Ní kí ni? Wọ́n yè mí fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Á tó yí ẹ.
Ọyún ẹ fẹ́ ni.
Á tó yí ẹ.
Ṣọ́fẹ́ legally ni.
Ooo.
Ṣọ́fẹ́ legally ni.
O gbọ́tàn àbí?
Ooo.
O ti gbọ́tàn àbí?
Tó ti rìn gbèrègbèrè kiri lọ́ti fún ẹ lóyún.
Ó ti yé mi.
Yes.
Kò sí wàhálà, aṣojú èmi àti ẹ.
Wá ti bí eyín.
Bí wọ́n á fẹ́ mi legally o, àbí wọ́n fẹ́ mi legally o, aṣojú èmi àti ẹ.
Wá ti bí eyín.
Wọ́n tètè mi kàn fẹ́ sọ fún ẹ.
Ok.
O mọ̀ kọ́ tẹ́mi fẹ́ sọ fún ẹ.
Ní kí ni?
Jẹ́ kí wọ́n padà rí ẹ bí báyìí.
Ok.
Tí wọ́n bá ti bí ẹ dá, jẹ́ kí wọ́n padà sọ fún mi kó wá bí báyìí.
Tó bá ti wá bí ẹ̀yin náà rè, ẹ padà wá sí ìbàyè. Ọmọ àdìyín báyìí.
Oh, really?
Ọmọ àdìyín ni.
Wá, má sọ fún mi pé àwọn daddy ẹ̀.
Wírí ẹ nìyẹn.
Ọmọ, ó ti tutù jù, man. Ó fuck up. Mo ti sọ fún ẹ kó yẹ ká káwọn boys ká nu anybody pa. Ó kàn ń ṣe bí kíní. Ah, ó ti tutù jù.
First born àbí first born kọ́ ni ẹ́?
Ah, of course.
Ẹ̀hẹ́, ó wá sọ pé wo ò ní right, o ò ní right lè yìí ló ò ní right. Ó ń gbọ́ràn o. Kó já ká máa tó bẹ́ẹ̀ bá ti nà ni sọ máa sọ ọ̀rọ̀ ẹ̀fẹ̀ yẹn sọ máa lè dúró.
Ó dà bí advice tẹ fún tẹ́lẹ̀ gbogbo máa follow.
Ẹ ọ̀dọ́ ti tó jẹ́ kó ti fọ́ọ̀lù láti ilẹ̀ tó sọ pé ṣe máa fọ́lọ́ sí pé wá ẹ̀ kó jẹ́ ká máa nà wọ́n kiri. Tó bẹ́ẹ̀ lọ ẹ̀ kó dán etí ẹ̀
Bẹ́ẹ̀ yẹn náà díẹ̀ díẹ̀.
Máa sọ pé kó jẹ́
Ọ̀rọ̀ yìí alẹ́ yìí, kámúrágbá, káfíntàràgbà, kámúrágbá, káfíntàràgbà.
Kí lẹ lọ ṣe ní mọ́ṣúárì tó gbọ́kọ̀ yìí sí?
Mo lọ wò kọ́kọ́ mi bẹ̀rẹ̀, mo lọ wò bàbá Bímbọ́.
Oh, ẹ lọ bàbá Bímbọ́. Abẹ́ lọ fa wàhálà.
Èmi?
Ẹ.
Mi lọ fa wàhálà.
In the first place, kí ló dé tẹ́ lọ wo bàbá Bímbọ́ ní time to time?
Ha! Ṣé o mọ̀ pé téèyàn bá ti gbókùú sí mọ́ṣúárì, ó yẹ kéèyàn lọ máa wò ó ni? Kí n má lọ máa wò kọ́ ọkọ mi, kí n wá padà débẹ̀ kan wá sọ pé etí ti re kúrò, ìka kan náà ti já kúrò, ojú kan ti yọbọ̀. Ah, no, no, no. Mo láti máa wò time to time. Ibi tó ń gbé sílẹ̀ yẹn gan, tó bá wà sọ fún wọn pé ẹ tún change ẹ, jẹ́ kó fi apá bòmíì kó fi lélẹ̀. I mean,
Torí bẹ́ẹ̀ lè ti máa ró.
Not really like that, but you know.
Then at times náà lè débẹ̀ kó sọ pé wọ́n ti jírun orí fá lọ.
Ah, o ti understand.
Oh, nítorí insecurity ta ní ní country.
Ah, ní security gan.
Kò sí security rárá.
Ọlọ́run.
Àǹtí mi, ẹ jẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn olókùú sin òkú wọn. Ẹ jẹ́ kí wọ́n sin òkú wọn náà. Ṣé máa dúró owó táwọn pípé yẹn ń ná láti fi embalm òkú yẹn ní mọ́ṣúárì? Ó dà, kí lẹ fẹ́ gbà nínú òkú tẹ̀ jẹ́ kó sin yẹn?
You're beginning to amaze me. Do you know why?
Why?
O sì gbàgbé pé the person in question tá à ń sọ̀rọ̀ yìí is my husband as well.
Oh.
He is my husband. He was my husband.
Okay.
Do you understand? So I am not overdoing anything.
Oh.
Ó yẹ kó understand.
Ó ti yé mi.
Ah, but the only thing tẹ́mi mọ̀ ni wípé ọkọ mi o kò lè sùn cemetery.
Okay. Mo ní two questions láti bí. Ẹ jọ̀ọ́, tí yóò bá gbé òkú yẹ, tó bá gbé fún yín ní mọ́ṣúárì pé kẹ́ wá sin sílé, ṣé sitting room mi bí lẹ fẹ́ sin wọn sí? Àbí bedroom lẹ fẹ́ sin wọn sí?
Kò sí, mi ò lè sin sí sitting room, mi ò lè sin sí bedroom. Ó máa wà nínú compound, a máa fi pavilion sórí ẹ̀, ó máa cover ẹ̀.
God bless you. Ó máa wà nínú compound níta.
Ìta, yes, definitely.
Pavilion yẹn máa wà lórí ẹ̀.
Máa da pavilion bò lórí.
A máa wá gbé AC síbẹ̀ àti fan.
Àbànú, no, no.
No, a lè fún ní foam tó bá yá. Àǹtí mi, kò sí ìyàtọ̀ nínú nǹkan tẹ́ ẹ sọ yìí àti cemetery. Because ìta náà ní gbogbo ẹ̀ṣọ́ àti nǹkan tẹ́ bá fẹ́ ṣe fún ẹ lè ṣe fún cemetery náà. Àǹtí, ẹ̀dẹ́ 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 forí ara yín pamọ́. Ẹ mọ̀ èèyàn nínú èèyàn o. Ẹ mọ̀ àwọn ẹbí yẹn o. Àwọn míì wà, wọ́n kàn rẹ́rìn sí yín ni o. Nǹkan tó ń plan fún yín lẹ́yìn ò dáa o. You need to be careful, aunty.
Ah, o ti ń yalé. O ti ń yalé.
Èmi?
Àwọn ọ̀rọ̀ àwọn tó máa ti ń yalé tán ti máa ń tojú bọlé nìyẹn. O ti ń yalé, seriously. O ti ń yalé ẹ̀ bíi pé kán máa sọ pé ẹ ò mọ àwọn kan nínú àwọn o ti ń yalé.
Ok.
O ti ń yalé.
O ti ń yalé àbí?
O ti ń yalé náà.
Kò sọ́ọ̀lá, àǹtí mi. Àǹtí mi, ẹ̀rọ ti pọ̀ pálábá wájú o.
Kò mọ̀ lẹ́yìn ọ̀run.
Ó tọ́.
Ọlọ́run ṣe, inú mi dẹ̀ dùn, inú mi dùn pé mi ni mo tọwọ́ bọ̀wé tó fi embalm òkú yẹn tá a fi gbé lọ sí mọ́ṣúárì. Tí n bá ti sí ní ibí, tí mi ò sí pẹ̀lú anybody, ẹ wò ó, tẹ́nibody bá fa ìjọ̀gbọ̀n pẹ̀lú yín, àbọ̀n wá ń pariwo, àbọ̀n náà fẹ́ claim òkú kankan, ẹ bá mi pe ọlọ́pàá fún ẹni bẹ́ẹ̀. Anybody, anybody ni mo sọ, doctor. Mi ò fẹ́ mọ bí onítọ̀hún ṣe jẹ́. Ẹ bá ń pe ọlọ́pàá fún tí n bá ti sí ní ọ̀dọ̀ yín bí. Please.
Good. Because mo kàn lè imagine embarrassment tó ń cause wa ń bí báyìí. Kí ìyàwó àtọmọ kọ́ máa pariwo lọ́sípítù. Ṣé mo pé ibà ẹ̀kọ́ náà sì máa ń pariwo ni?
Nànà títì ni wọ́n. They are stupid people. Ẹ jọ̀ọ́ doctor, mi ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ wò, tí n bá ti sí ń bí pẹ̀lú yín, anybody tó bá sọ yín pé òun fẹ́ wá claim òkú kan, ẹ bá mi fà lé ọlọ́pàá lọ. Mi ò fẹ́ mọ bí ẹni tó jẹ́ o, doctor. Anybody, ẹ pọ̀ ọlọ́pàá fún.
Ọ̀rọ̀ yìí ọ̀lẹ́yìn, ká múra gbà ká fi tara gbà, ká múra gbà ká fi tara gbà, ká fàgbà méjì síta gbangba.
Ṣé mi ò sọ fún yín pé wọ́n ní wá? Ìyá Bídèmí àtọmọ, ṣé kò yẹ kán ti débi? Ẹ wo táìmù ọwọ́ yín ni.
Sir, ǹbá ní kẹ́ má rò bẹ́ẹ̀ sir. Mo mọ̀ pé tán tí fi débi báyìí, bóyá ní kankan tó dá wọn dúró tí ó ti jẹ́ kan débi. Ẹ já fún ní time díẹ̀.
Kí ló fẹ́ dá wọn dúró?
Daddy, bóyá kẹ́ tún wọn pè, wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè gbé kọ́ wọn.
Kí n tún pè?
Ẹ try wọn again.
Ok. Kó má dàbí ẹni pé mo kọ̀rọ̀ sí yín lẹ́nu, màá pè wọ́n.
Ẹ ṣé sir, Ọlọ́run á yín sir.
Just to satisfy you. Wọn ò gbé.
Kò jẹ́ káwọn náà wá ṣe tó báyìí. Èyí tí wọ́n ṣe yìí, ó kù díẹ̀ káàtó.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n tún pè wọ́n lẹ́ẹ̀kan sí i. Bóyá ó wà ní kitchen. Àbí fẹ́ satisfy yín ni o.
Ẹ ṣé sir.
Mummy, fóònù yìí máa ti ring non-stop látẹ̀ǹkan.
Ó jẹ́ fi wọ́n lẹ̀, àwọn ará bí ni tó bá yá àwọn á fi é pè mí. Wọn náà mọ̀ tó kọlù wọn.
Ẹ mummy, mo fẹ́ sáré rí ọ̀rẹ́ mi ní down the street níbẹ̀ náà, mi ò ní pẹ́.
Má pẹ́ o, mi ì fẹ́ rìn àlejò o. Ọ̀dà ọ̀dà kan.
Wọn ò gbé.
Wọ́n tún gbé náà.
Wọn ò gbé.
Ní ọ̀rọ̀ yìí ò jẹ́ kó le tó báyìí. Kí la fẹ́ fi gbogbo eléyìí báyìí torí Ọlọ́run?
It's all right. Kò burú. Wo ìyàwó mi, ìwọ máa lọ ní tiẹ̀, má jẹ́ ń dẹ́ dúró. Ṣé o ti gbọ́? Má wò ó ní tiẹ̀ o, kò sí wàhálà. O ti gbọ́? Má béèyàn kankan jà o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ta ni ẹ? Ẹ wọlé.
Àgọ́ fún yàn.
Ẹ káàsán.
Sábà yín dáadáa.
Àlàáfíà nílé yọ.
Alàgbà.
Àlàáfíà. Ìyá wa, ẹ bá ti má bínú tó bẹ́ẹ̀. Ẹ bá dẹ̀ ti wá yọjú sí wọn.
Alàgbà, ẹ wá jókòó.
Ẹ jẹ́ kí n dúró báyìí ká tẹ̀ yọjú kan tá a bá wá síbí.
Ah, no, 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 everybody ò lè jókòó kẹ́ wá wà lórí ẹ má nà ọkọ̀ tẹ́ wá jókòó báyìí.
Ẹ ṣé. Ìyá wa, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Torí kí ni? Kí náà fẹ́ sọ fún mi ju pé àwọn fẹ́ sin Tádé sílé tí ó kọ́ àbúrà fún ìyàwó ẹ̀ ni? Kí náà fẹ́ sọ jù yẹn lọ?
Tádé ṣàlò ní ilé ẹ̀. Ẹ bó la fẹ́ sin sí? Ṣé ká lọ sí sí ilé tí ò ń ṣe títí ẹ̀ ní àbí ká lọ sí sí kò?
Lóhùn yìí kẹsì tí kí ló kàn mí.
Ilé ẹ̀ náà la máa sin sí. A dẹ̀ ń bá yín sọ láti ijọ́ yìí, ẹ̀ ń jápá mọ́nú, ẹ̀ ń jápá mọ́nú. Níbo la fẹ́ ṣe Tádé sí? Inú ilé ẹ̀ la máa sin sí o.
Èmi mọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni mo ti sọ fún yín yẹn.
Mo mọ̀ pé ẹ̀sìn ìdí kò darí, mo mọ̀.
Ìdí kó bàjẹ́ wá ni mo wà.
Àá. Ẹ máa máa pretend ẹni pé à olórí ẹbí ni yín o, ìdí má jẹ́ ó bàjẹ́ lẹ́wà o. Ìdí kó dẹ̀ bàjẹ́ yẹn gògògògò lè jókòó sí.
Ṣé ò ń gbọ́?
Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, ẹ̀yin yìí náà lè sọ fún mi pé ó níyàwó.
Yes.
Ẹ̀yin náà lè sọ fún mi pé ó bímọ. Ó bímọ kiri, ó bí kejì títí tí kìíní fi wá jẹ́ bí ọmọ 20 ọdún kẹ́ tó wá sọ fún mi, ẹ̀yin yìí náà lè wá tún fọ.
Oh yes. Yes.
Ó ní ọ̀rọ̀ tí mi fẹ́ sọ tó yàtọ̀ sí gbogbo nǹkan tí ẹ ti ń sọ látẹ̀kan. Ṣebí daddy mi ló kọ́lé yẹn, ibẹ̀ dẹ̀ ló wù yín kẹ́ sin wọ́n sí.
Ibẹ̀ la máa sin wọ́n sí, ẹbí ló fẹ́ kàn sin wọ́n síbẹ̀.
Okay, sir. Mo fẹ́ ní pé kẹ́ sọ fún ìyàwó kékeré pé kí wọ́n kó jáde nílé tó wà yẹn, kí àwa ta jẹ́ ojúlówó ọmọ káwá kó wọnú ilé yẹn. Tó bá dẹ̀ ti kó wọ ọbẹ̀, má lè sìnkú síbẹ̀, àbí?
Sórí ìwọ yìí, àtijọ́ tán ti ṣú ẹ kalẹ̀, mi ò rí kó sọ̀rọ̀ ẹni tó ní làákàyè rí.
Ọpọlọ yín ló wà lórí ẹ̀.
Very useless boy.
Daddy,
And ẹ dúró, ẹ dúró, pastor, I'm very sure ìfun yẹ́ yìí ló jájẹ.
Ọpọlọ yín náà ló wà lórí ẹ̀. Ìfun ìyá ẹ̀ náà ló máa jáde tẹ́lẹ̀, ọmọ tí ò bá dá ti yẹ ẹ̀ ni. Ìtó bá dà nìkan ni ti bàbẹ́. Bàbẹ́ tó ṣe rádaràda rẹ̀ gbèrègbè kiri tó fi lórí kúwé yẹn kò jọ bàbẹ́. Kò jọ bàbẹ́ tó ń ṣèranù kiri, tó ń fẹ́yàwó kiri, tó ń bímọ kiri.
Ẹ olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àtọ̀tún àtòsí, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹni tó kú yìí kì í ṣe ìdùnnú ẹnì kankan.
Àbí?
Mi rò wípé torí pé a fẹ́ sin wọ́n ká máa fọ̀rọ̀ yìí nígbà tá à ń gbàgbọ́ ọtí. Ẹ ìyá wa, ẹ ṣe sùúrù. Brọ́dà mi, ẹ̀yin náà ẹ ní sùúrù. Bàbá yín ni, ọkọ tí yín ni, àbúrò títí wọn ni.
Ẹ ó tán náà nìyẹn. Táwa ti kó síbẹ̀, wọ́n lè sìnkú síbẹ̀ nìyẹn.
Ẹ ṣe rí.
Wọn ò ní ṣe kí ni?
Ẹ ní sùúrù sá.
Wọn ò ní ṣe kí ni?
Ẹ ní sùúrù sá. Ẹ̀yin ní kí wọ́n lé ìyàwó kékeré àtọmọ jáde. Kẹ́yìn kẹ́ kó wọlé. Kán lè sòkú sí adádì síbẹ̀, àbí? Ẹ bá jẹ́ ká fi sùúrù ṣe. Ìyàwó kékeré yìí náà, ìyàwó bàbá ẹ̀ ni. Ó dẹ̀ ti bímọ fún yín. Níbo lẹ wá fẹ́ lè lọ? Ẹ bá dẹ̀ gba Ọlọ́run láàyè kó jọba nínú ẹbí lẹ́yìn ìgbà tí bàbá yìí ti lọ yìí. Àti ẹ̀yin àti ìyàwó kékeré, kò sẹ́sẹ̀ bí ẹ̀ tẹ́ bá jọ gbé pọ̀ nínú ilé yẹn, kán dẹ̀ sòkú bàbá síbẹ̀.
Kò lè possible, sir.
Ẹ jọ̀ọ́ alàgbà, mo ní ìbéèrè kan fún yín. Ṣé bí lára àwọn ẹ̀kọ́ tẹ́ máa ń kọ́ wa nílé ìjọsìn ni wípé kọkùnrin má fẹ́yàwó méjì? Ọkùnrin tó bá dẹ̀ yẹ kó ti fẹ́yàwó méjì kó tó wọnú ìgbàgbọ́, kó ṣe restitution, àbí? So kí ló wá dé tẹ́ ẹ sọ fún Tádé kó ṣe restitution kó tó kú? Ṣé bí restitution túmọ̀ sí pé kí ìyàwó kékeré kó ká àwọn ọmọ ẹ̀kọ́ kúrò nílé, kọ́kọ́ ẹ̀ dẹ̀ settle ẹ̀, kó máa bá tiẹ̀ lọ, kó dẹ̀ fèsì ìyàwó ẹyọ kan tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ ẹ̀, kó máa ṣe tiwọn lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kí ló tẹ̀ wá lè sòótọ́ ọ̀rọ̀ ní in this case?
Ṣùgbọ́n ìyá wa, ṣe rí ẹ, dádì yín, Ọlọ́run ò fún ní ààyè yẹn láti ṣàtúnṣe yẹn kí wọ́n tó lọ.
Ẹ̀yin ò ṣe kọ́ wọn látúnṣe kan tó lọ, ṣebí wòlíì wa ni.
Ṣé mi ni máa ṣe ń gbà tẹ́ yé?
Ẹ jọ omi bá yín wí o, àtòrí mo mọ̀ pé ìdí kó bàjẹ́ lẹ́yìn wà ní.
Ẹ nítorí pé ilé àbúrò mi ló ṣì wà, ọ gbọ́dọ̀ bá mi wí àjọ lọ́rọ̀.
Ilé ẹ̀ ni mo wà, ṣóun ló ní ilé? Ṣèbó rent ẹ̀ ni?
Ẹ kò sí tó kàn, òun ṣáà ló ń sanwó. Òun ló ń sanwó.
Ó ti ń sọ bí tó wà ní.
Ẹ wo, mi ò lọ́rọ̀ méjì bá wá síbí ju wípé ilé Tádé la máa sin sí, and that is final.
Mo dẹ̀ ní kẹ́ má sin, àbí? Ṣèbá ẹ̀yin lẹ bí, ẹ̀yin lọmọ ẹ̀, ẹ̀yin náà ni ìyàwó ẹ̀ tó tẹ́jọ́ ń sùn sórí bẹ́ẹ̀dì kan náà. Sọ yín lẹ máa decide fún wa. Torí ẹ gbé fìlà sórí tí ẹ ṣe yẹn bíi ti ẹnu ọ̀ṣọ̀rọ̀ táàpù. Ẹ wá ń sọ fún wa sí pé ẹ fẹ́ sin Tádé.
Pásítọ̀ sọ̀rọ̀, èmi ló ń sọ̀rọ̀ sí yẹn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń pọ́n ilé, ni mo máa ń respect àti olórí ẹbí. Àgbàyà gidi ní àgbà kàsítọ́yàn gbà ní ẹ ń ṣàgbà gidi rárá, ẹ tó lé rárá. Ẹ máa ṣe pé ìdí má jẹ́ ó bàjẹ́ lẹ́wà mí ìwà ìdí kó bàjẹ́ gangan lẹ́wà. Ẹ̀yin gangan lẹ́ ń bá gbogbo ẹ̀jẹ̀, ẹ̀yin lẹ́ ń rú omi, ẹ̀yin lẹ́ ń tún omi dẹ̀, ẹ̀yin lẹ́ máa tún tún rú, ẹ̀yin lẹ́ ń kọ́ Tádé ní gbogbo ìrìn torí tó fi lọ já síkú fún ẹ̀yin kẹ̀ òkè kú tẹ̀lé.
A dẹ̀ ń bá yín sọ, ẹ jẹ́ àsìn ọmọdé, ẹ jẹ́ àsìn Tádé, ẹ jẹ́ àsìn Tádé. Ṣé wọ́n yẹ tá à ń san ní mọ́ṣúárì? Pàdé ẹ mọ iye tá à ń san.
Ohun yìí ni, ohun ìkẹ́ máa waste owó yìí ni.
Owó tẹ jẹ òkú lẹ̀ ń san yẹn, ẹ̀yin jẹ gúdú jẹra, owó tẹ ti jẹ lọ́wọ́ ẹ̀hún lẹ́ ń dá padà fún.
Ọ̀dà, mo wá kì í lọ ni. A máa sin Tádé sílé ẹ̀. Bẹ́ẹ̀ ni, a máa sin sílé ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbọ́ kẹ́ máa mò ń ní mò ń sọ fún yín yìí.
Ẹni tó bá fẹ́ dí wa lọ́wọ́ wípé àní sí Tádé, bónítọ̀hún ṣe máa rìn ilé ayé ẹ̀, á sọ fún.
Ṣùgbọ́n lórí ẹbí lẹ pera yín, ló yẹ kẹ́ tẹ̀lé wọn lọ.
Tí bá súnmọ́ ẹ ń bẹ̀, tí bá
Ẹ má fọkàn mọ́ mi o, ẹ má fọkàn mọ́ mi o, ẹ má nà, ẹ má pa àbúrò yìí o.
Ó ti kó kàtìkàtì sórí ẹ̀, ó ti twist brain ẹ̀ at your age, at your age, làákàyè kan àbúrò ẹ̀ kan tó ẹ lọ.
Ẹ fẹ́ ju
Ọ̀rọ̀ yìí ọ̀lẹ́yìn ká múra gbà ká fi tara gbà.
Bídèmí, sórí ìbẹ̀rẹ̀ ogun báyìí lẹ̀dá máa ń rí. Bógun bá dẹ̀ dé tán, ó máa ń fani lóògùn ni. Sórí ẹni tí nǹkan bá wà láyé tó bá wá ní kò sóògùn, bó ti nǹkan tó ń yẹn ọgbọ́n tó láyé yìí, kò lè borí ogun o. Nǹkan tí mo fẹ́ kó yẹ ẹ́ sìn ni pé sórí bí ogun ṣe wà tí ogun dẹ̀ wà, ìbá dánsìn kò jẹ́ kí ogun mí, kò jẹ́ kí ogun rìn jìnnà síwájú, kó wá farabalẹ̀, tó bá dọjọ́ iwájú kó fọwọ́ mú ogun. Tó bá lò wá fẹ́ da ogun àtogun pọ̀, ó máa ń lẹ̀mí lọ ni o.
Uncle, mo ti ready for ogun.
O ready fún ogun? Bídèmí, ìwọ.
Mo ní àdá tó pọ̀ rẹpẹtẹ, mo tún wá ní ọkọ́ tó lọ lóríṣiríṣi tí mo lè fi jagun. Ẹnikẹ́ni tó bá dúró re tàbí tó bá fẹ́ dí mi lọ́wọ́, màá fi àdá mi báyìí, màá fi bẹ́ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni, kò tán o. Tó bá wá jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ fẹ́ dí mi lọ́wọ́, màá fẹ́ yín dànù báyìí bí àtùpà ni.
Wàá fẹ́ èmi àbúrò bàbá, wàá fẹ́ mi dànù.
Bẹ́ẹ̀ ni.
Bídèmí, dúró, ṣé ọmọdé ń dà ẹ́ láàmú ni àbí kò yé mi? Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ogun, spiritual war, òun sọ pé àdá, àáké. Are you okay? No, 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 no. Mo tí mo sọ fún ẹ ni pé ṣúra àwọn people tó ń wò yìí, tó bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀ tán, wàá rí i pé ogun tá à ń sọ èkó ń ṣe ogun àìkọ́ àtàkàrà, ogun tó lè la ẹ̀mí ẹ lọ ni. I'm telling you the fact.
Uncle, ẹ ti take personal o.
Báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, okay.
Ẹ ní sùúrù náà. Kí ni tí ń gánà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
No, mo ń tẹ ẹ, àánú bàbá ẹ ló ṣe mí, àánú ẹ̀gbọ́n mi ló ṣe mí. That is it.
Ṣé bí ẹ̀gbọ́n tí yín ni, bàbá tèmi ni, kí ló wá kàn yín bẹ́ẹ̀? Ẹ fẹ́ gbọ́, ẹ ṣọ́ ara yín gidi gan. Ẹ má tún wá lè wà mọ́ o. Ẹ má mú kọ́tẹ́ wá yín wá mọ́. Ẹ ti gbọ́.
Bídèmí.
Ẹ má tún pè mí mọ́.
Fúdì kò tó dání àgbà.
Ẹ má pè mí mọ́. Ẹ má pè mí mọ́, mo sọ fún yín nísìnyí, ẹ má pè mí mọ́ o.
Ọmọdé ò tó gbẹgbẹ, àgbà gbọ́dọ̀ ó kèrègbè. Ọ̀rọ̀ yá lẹ́yìn yé bá ti ń bá lọ yìí o. Ọ̀rọ̀ yá lẹ́yìn yé
Nìkan.
ó ti lọ yìí.
Kí ló ṣe? Kí ló yé làyẹ̀dà? Ibo ló wà? Ibo ló wà? Ibo ló fi sí mi orí? Lẹ́kan. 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 Lẹ́kan, Lẹ́kan, Lẹ́kan. Lẹ́kan ò dẹ̀ sọ̀rọ̀. Ibo ló fi sí? Lẹ́kan. Lẹ́kan, Lẹ́kan, Lẹ́kan. Mo dárò. Lẹ́kan.
Ọlọ́run, Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ wa ń dìlé? Kí lẹ̀ṣẹ̀ wa nu fámílì? Bá wa dáwọ́ bí dúró. Ọlọ́run wá bá wa dáwọ́ bí dúró. Ìgbà wo ni talákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀? Délé náà tún fò ṣánlẹ̀ tó dẹni ilẹ̀. Ọlọ́run, tó bá jẹ́ṣẹ̀ ni, ó dẹ̀ dáríjì wá. Dáríjì ẹbí yìí. Eléyìí tí ń pọ̀ jù. Eléyìí tí ń pọ̀ jù, bá wa dáwọ́ bí dúró. Má jẹ́ ká rí bí mọ́nú fámílì yìí. Ẹ́ kò sẹ́ni tá fẹ́ ké pè. Ìwọ Ọlọ́run náà la máa ké pè. Tó bá jẹ́ṣẹ̀ ni, à ń bẹ̀ ẹ́ ni, dáríjì wá. Dáríjì wá Ọlọ́run. Eléyìí tí ń pọ̀ jù. Ẹ́ ah ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run á yọ wá nu gbogbo ilé ìtakùn sí. Ìyàwó mi, jọ̀ọ́, mò ń bẹ̀ ẹ́ ni. Má fi ìrònú ṣe rẹ léṣe o. Ọlọ́run ló mú wáyé, Ọlọ́run náà dẹ̀ ló gbà. Jọ̀ọ́ nítorí tọlọ́run. Àwọn tó kù, Ọlọ́run á bẹ̀ wò wọ́n. Àbí kò yẹ? Nǹkan táwọn ọmọ ẹ máa jẹ, Ọlọ́run á pèsè ẹ̀. Àwọn ẹbí náà ò ní jìnnà sí ẹ. Jọ̀ọ́, jọ̀ọ́. Ìròyìn tí mò ń gbọ́ Pẹ̀lú bọ́n ṣe sọ pé òun ṣe, kò jẹ́ kí inú mi dùn rárá. Má fi ìrònú ṣe rẹ léṣe. Má fi ìrònú ṣe rẹ léṣe.
Èmi náà ni mò ń sọ̀rọ̀. Rárá o, wọn ò gbé pẹ̀lú wa o, àwọn ń gbé lọ́tọ̀ ni. Ẹ wọ́n ń gbé ní nọ́mbà 2 Arinola Street, Olúbáyọ̀ Estate. Yes, àwọn nìkan ló ń dá gbé bẹ̀. Ok, ẹ ṣé. Kó lọ gbé olóṣìá rẹ̀. Ó pa àbúrò mi tán, inú ẹ̀ wá ń dùn.
Tinúọlá! Tinúọlá! Ọ̀yá, má bọ̀. Má bọ̀.
Ṣé kò sí?
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Má ká sán mi o. Má ká sán mi nítorí mo wá síbí láti wá bẹ ìjà ni. Ó rí pé òun ṣe èèyàn.
Èmi.
Èèyàn rádaràda ni ẹ́.
Èmi.
Mo rò bí èèyàn gidi ni ẹ́. Èmi ò mọ̀ pé o ti bá gbà jẹun. Lórí kí ló dé? Kí là ń fà? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ẹ́ kí là ń gbé tá à ń gbin? Bẹ́ẹ̀ ni tí ò ní kó mọ́.
Ẹ calm down, mi ò mọ nǹkan tẹ́ ẹ sọ.
Wọ́n á calm down níran yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n á calm down níran yín. Ah, ṣó o fẹ́ jẹ wá run ni? Yes, ṣó fẹ́ jẹ wá run ni? Ó ti jẹ léréwé àbí? Èmi ò mọ̀ pé àgbàlagbà ni ẹ. Èmi rò bí pé èèyàn gidi ni ẹ. Ah ah, àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́nìí. Ta ló mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló ń pọmọ jẹ?
Ta la jẹ́?
Ìwọ ni.
Èmi.
Oh yes, gbogbo ẹnu ni mo fi sọ.
Èmi.
Gbogbo ẹnu pátápátá ni mo fi sọ. Lórí kíni?
Dádì mi mà ní.
Lórí pé a fẹ́ sòkú, a sòkú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lu ámà mọ́ ọmọ ọlọ́mọ lórí.
Ọmọ wo?
Àwọn ọmọ tó wùwo ni. Ah ah, ó wá síbí, ó sọ pé ò ní gbà. Wípé wọn ò gbọ́dọ̀ sí òkú síta, wípé ilé ẹ̀ lọ gbọ́dọ̀ sí sí. Mo dẹ̀ ti sọ pé kó ṣe sùúrù. Kí ló tún fẹ́ kí n ṣe? Ṣó mọ̀ pé inú ilé ẹ̀ náà láti wọ́kọ̀ ẹ jáde lórí àárẹ̀ tí ẹ náà fi dákẹ́? Kò pẹ́ kò jìnnà, ọmọ ìyáálé ẹ tún kú.
Jésù.
Ṣó ń pretend ni?
Èmi.
Jésù dà? Ṣé Jésù wà pẹ̀lú wa ni? Ṣé ọ̀hún máa díta lórí ẹ? Àbí nǹkan tí ìwọ ọmọbìnrin yìí ni? Ṣó rò bí mo á ṣeré ń bí ni? Ẹ́ ṣó dìgbà tó bá pa wá run?
Ta ló kú? Mi mọ kókó, mi mọ.
Ẹ tó bá tún ṣe ò mọ nǹkan kan bẹ̀ yẹn, máa wọ ìjàkadì pẹ̀lú ẹ. What's wrong with you? Lórí kíni? Ah, ò ní gbà, ò ní gbà, wọn ò gbọdọ̀ sí síta. Ó dẹ̀ ń jọ ámà mọ́ gbogbo wọn lórí. Look here, mo wá kí ẹ ń lọ ni. Mo wá kí ẹ ń lọ ni. Mo wá kí ẹ ń lọ. Kó tẹ́tí ẹ kó gbọ́ dáadáa. Sórí ọmọ kan ṣo tó kù pẹ̀lú ìyá ẹ̀ yẹn àti ìyá àtọmọ, nǹkan kan ò gbọdọ̀ ṣe wọ́n. Èèrà ò gbọdọ̀ rà wọ́n. Tó bá jẹ́ pé o ti fi orúkọ wọn sílẹ̀ inú ẹgbẹ́ yín, padà sí kó lọ bá wọn. Wípé èmi olórí ẹbí mo ti kí. Kán bá mi yọ orúkọ wọn kúrò. Mi ò mọ̀ bóyá o ti fi tèmi náà síbẹ̀ ní kán bá mi yọ kúrò. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá jẹyún ẹ̀ ṣu o. Tinúọlá, wàá jẹyún ẹ̀ ṣu. Tí anybody bá ti kú nù ràn yìí, màá fi mú ẹ dánrin. Ọlọ́pàá bá wa dá sí i. Ó ti gbọ́? Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún ẹ.
Èmi.
Ah ah.
Èmi mà ní èmi, èmi.
Ojú èèyàn gidi ni mo fi ń wé ẹ̀ náà. Mi ò mọ̀ pé ẹni bí báyìí ni ẹ.
Mi mọ kókó ẹgbàá mi.
Mi ò ẹ́bà mọ̀ pé ẹni bí báyìí ni ẹ. Ó burú o. Ó burú o. Ah, kí ló dé? Ẹ̀mí èèyàn wàá jọ ẹ́ lójúmọ́.
Mi mọ kókó. Mi mọ kókó tẹ.
Má bí mi. Bó ṣe ń tẹ́wọ́ yẹn ń bí mi nú. Bó ṣe ń tẹ́wọ́ nǹkan tí ṣàfẹ́ sọ fún ẹ ni pé àwọn méjì tó kù àti ìyá àtọmọ nǹkan kan ò gbọdọ̀ ṣe wọ́n.
Kábíyèsí l'Elédùmarè. Yeah, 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 kábíyèsí.
Ó ṣe fọlọ́pàá gbé yẹn gan ló dáa. Kó wà bẹ́ẹ̀ yẹn, kó máa jẹ wá, kí yà jẹ orí ẹ̀. Tó ló dá mi lójú pé woman yẹn gangan ló pa Lékan náà. Ah, kí ló ń sọ?
Àmọ́ woman yẹn ń tọ́mọ lọ́wọ́ náà, kò dẹ̀ bẹ̀rù láti pa ọmọ lọ́mọ. Ọ̀rẹ́ ó tutù gan-an. Tó bá jẹ́ mi ni màá pàdánù ni, kò sí nǹkan tó kémi àtọwọn ọlọ́pàá mẹ́.
Pààyàn? Èmi ò lè pààyàn o. Mo ṣe fi ọlọ́pàá gbé yẹn gan ló dájú. Àbí kí ló fi rò?
Kí ló fi báwo ẹni tó yẹ kó yẹ ká mú apá ẹ̀ kan, ká yọ ẹsẹ̀ kan, ká kó fún kó máa kó lọ.
Wo, I'm not happy at all, you know me.
Kí ni problem ẹ jàre? You are not happy, you are not happy. Òṣìwò ló tún sọ ń sìn. Wọ́n ní kán pààyàn, ó ní o máa fọlọ́pàá gbé. Wọ́n tún ní kán lù ú kápá ẹ̀ yọ, o tún ní you are not happy at all. Kí ni problem? Kí ló mọtí mọtí kó happy gbà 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 kó wà ókè kí ni?
Autopsy report wa, ìyẹn títí Lékan, ó fi yé wa pé Lékan tó kú, ikú ò ń ṣe látọwọ́ anybody, because result yẹn lọ further láti sọ fún wa pé he is an asthmatic patient and àìsàn yẹn ti ń ṣe ó ṣe díẹ̀ sá.
Asthmatic?
Yeah.
Lékan ní asthma. O gbọ́, Bídèmí?
Bẹ́ẹ̀.
Lékan ní asthma. Ẹ jẹ́ kí n gbọ́ sí, ẹ jẹ́ kí family gbọ́ sí, ẹ dẹ̀ bò mọ́lé títí títí tọmọ yẹn fi dákẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ́.
So the more reason táwa agbófinró fi lè detain anybody nígbà tí result jáde pé kò sẹ́ni tó pa.
Bẹ́ẹ̀ni, ẹ rí sọ, ẹ wò, ẹ ṣe ọlọ́pàá. Ẹ rí i pé àwọn eléyìí ò fọgbọ́n ṣe rárá.
Ah, sir, èmi kàn fẹ́ advice yín ni sir, pé kẹjọ Ọlọ́run àtúbọ̀ bá mi dá yín lágbà.
Àmín, àmín.
Ẹ kẹ́ gbìyànjú láti pe gbogbo family yín jọ. Ẹ sort gbogbo aáwọ̀ tó bá wà láàrin yẹn. Gbogbo ìkùnsínú tó bá lùkùlẹ̀, Ọlọ́run á fún yín ṣe. Ẹ rí i pé ẹ bá wọn sort ẹ̀. Because tó bá jẹ́ pé àwa agbófinró máa ń ṣe ìwádìí dáadáa ni, láti lè get a good result, àbá ti fìyà jẹ aláìṣẹ̀. Ìyà àmọ̀dí lọ́pọ̀lọpọ̀ ń jẹ. But thank God for we police that a máa ń ṣe research wa dáadáa. Ìdí ni ẹ ti gbọ́dọ̀ tètè act fast. Ẹ kó gbogbo wọn jọ, ẹ bá wọn parí aáwọ̀ tó wà láàrin.
Mo kúkú dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ọpọlọ yóò ní dọ̀bálẹ̀ o. Ẹ ní ṣìṣe ń di ṣe. Ẹ wò ó, kò sí àgbàlagbà kankan tó kù nínú ẹbí wa ju èmi tí mo jókòó tí mo wà wájú yín lọ. Mo dẹ̀ ń sa gbogbo agbára mi láti rí i pé family ò dàrú. Mo ń gbìyànjú, mo ń gbìyànjú, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún mi ṣe. Nítorí pé èmi ò ní yé sọ, mi ò dẹ̀ ní yé wí. Ibi òótọ́ lèmi máa dúró sí. Eléyìí ò ní làákàyè ni. Nítorí pé èmi ò mọ reason tá fi ń fi ọlọ́pàá múra ẹni nínú family. Ẹ jọ̀ọ́ mà, ṣé èèyàn ń lọ sílé ẹjọ́ kó padà dé kó tún dọ̀rẹ́ ni? Ẹ dẹ̀ lọ fi ọlọ́pàá mú ìyàwó, ó lọ fi ọlọ́pàá mú ìyàwó bàbá ẹ̀ láì jẹ́ kí olórí ẹbí mọ̀ sí i. O ò sọ fún family kankan. Ẹ jọ̀ọ́ mà, làákàyè wo ló wà nínú nǹkan tọmọ burúkú yìí ṣe?
Ilé tí mo ní fọlọ́pàá gbé wọn.
Ṣé ń gbọ́?
Ẹ sọ fún mi, ṣe báwọn ní first suspect? Táyà pé mo fẹ́ ṣe dàgàn ní ẹ kí fọlọ́pàá gbẹ̀yìn náà náà. Ṣé kò ní kàn tẹ́ sọ fún wa ni?
Pẹ̀lẹ́ bíbí lọ́ọ̀yà.
Sọ fún wa pé ẹyẹ ilé ló ń bá wa tọ̀.
First suspect, agbófinró.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé jàre.
Pẹ̀lẹ́, ó yẹ kó fi ọlọ́pàá gbé mi náà ni. So tí wàá fi adìẹ tọ̀ fún ìyàwó bàbá ẹ̀ àbí?
Mi ò mọ̀.
Ṣé lè ní làákàyè? Ọpọlọ wo ló wà lórí ẹ̀ báyìí? Ṣé ọmọ tó gbọ́n á gbé ọlọ́pàá lọ fi gbé ìyàwó bàbá ẹ̀? Wojú ẹ̀ kòǹdòkòǹdò, wo bó ṣe ń ranjú. Ẹ wò, eléyìí máa máa bù mí jẹ.
Kí lẹ mean?
Eléyìí máa bù mí jẹ o.
Èmi ò ṣe wèrè o.
Ẹ́?
Ọ̀gá ọlọ́pàá.
Ọ̀dẹ̀ òpònú.
Ó dá mi lójú pé spiritual level ni woman yẹn lò. Yes, because asthma ti ń ṣe Lékan lóòótọ́, àmọ́ kò parí, kò dẹ̀ kò attack ẹ̀ bẹ́yẹn rí. Woman yẹn rán spiritual sí ni. Wọ́n á ṣe tán wá sọ pé ẹ ọlọ́pàá gbé. Yín gan-an.
Eléyìí á ti máa tẹ̀lé àwọn olóòṣà o.
Daddy, ṣé ti rí, brother, ẹ jẹ́ n sọ kankan tí ẹ ò mọ̀ fún yín. Ṣé rí, lábẹ́ òfin, kò sí nǹkan tí wọ́n ń pè ní spiritual. Ẹ lọ all over the world. Lábẹ́ òfin, kò sí nǹkan tó ń jẹ́ spiritual. And to láti lè back ọ̀rọ̀ lábẹ́ òfin yẹn la ṣe máa ń gbé ìgbésẹ̀ medical. And sincerely, all over the world, medically, kò sí nǹkan tó ń pè ní spiritual. It's just to confirm. And confirmation yẹn náà ni that report of the autopsy that we just did láti fìdí ẹ̀ múlẹ̀. So ẹ ti kọ́kọ́ gbọ́kàn yín kúrò pé Maybe spiritual not. It's not.
Ẹ wò, ṣe fẹ́ gbóòótọ́ bẹ́ẹ̀? Ìyá wọn ló ń tì wọ́n. Ìyá wọn ló ń tì. Òun ló ti tọ̀nà ọpọlọ wọn, tó ti twist ọpọlọ wọn, tó ti kó nǹkan tí ò ń ṣe, tí ò ń jóòtọ́, tó ti kó sínú ọpọlọ wọn, tó de mọ́bẹ̀.
Ó ṣojú yín.
Tí ò bá sí, ó jìnnà sẹ́gbòmí o. Eléyìí náà wà lẹ́fun ẹ̀. Ṣùgbọ́n o ò kọjá àbáwí o.
Ẹ máa pẹ́ ti dàgbà. Ẹ má waste energy yín.
Ok, mo ti gbọ́ pé èmi ni màá waste energy ni bóyá wọ̀ ni. Ìyá wọn ti dọpọlọ wọn rú. So eléyìí ò tẹ̀ nínú tó ń rò mọ́ rárá rárá àti rárá. Ṣe gbọ́ tó ń pe spiritual? Àbí ń lè Ṣàngó. Ẹjọ́ ta bí pásítọ̀ ló wá sọ ọmọ burúkú yìí lórúkọ o, tó ń sọ spiritual. Ṣé mo gbé ẹ délé fárí àbí bàbá ẹ ló gbé ẹ délé fá?
Èmi ò ṣọmọ burúkú o, èmi ò ṣọmọ burúkú o. Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gan.
Ó ṣe ń lọ ọdẹ òpònú má rèédi.
Oh, Daddy, ṣe ti rí reason tí mo fi sọ pé ẹ gbọ́dọ̀ ní láti ṣe àtúnṣe kíákíá?
Ẹ ṣe jàre. Mo kún ń gbìyànjú.
Ẹ ní láti ṣàtúnṣe o.
Ọlọ́pàá, mo kún ń gbìyànjú.
Àwọn ẹbí yẹn ṣàtúnṣe o.
Ọlọ́run á dẹ̀ máa fún mi ṣe.
Àmín.
Ìyá ilé ló ń da ẹbí yẹn rú, òun ló ń dánú ilé wọn rú. Ìyá ilé tó ń lọ yìí.
Àgbà náà lè máa fi tó, Ọlọ́run á lè bá yín tó. Ọlọ́run á fún yín.
Èèyàn fẹ́yàwó méjì ló fẹ́yàwó méjì.
Bídèmí, ṣé o mọ̀ pé mi lọ́rùn ẹ̀, èmi láyé ẹ̀, èmi nìyá ẹ̀, èmi ni bàbá ẹ̀, èmi lọ̀rẹ́ ẹ̀, èmi ni mo mọ ohun tó dájú fún ẹ. Ọkọ mi, mo fẹ́ bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run ni. Bídèmí, jẹ́ ká fi àwọn ẹbí bàbá ẹ lẹ̀, jẹ́ kán sin Tádé bọ́n ṣe fẹ́ sin, jẹ́ ká fi wọ́n lọ́rùn sílẹ̀.
Mọ́mí, ṣé ẹ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé gbogbo nǹkan tẹ́ sọ fún mi wípé bí ẹ̀yin àti daddy bẹ́ẹ̀ ṣe jìṣẹ́ tẹ́ fi jìyà tẹ́ fi raise èmi àtàbúrò mi dàgbà, obìnrin òṣì kó wá jókòó síta ń bẹ́ẹ̀ wá sọ fún bímọ fún wọn. Ẹ wo.
Bídèmí, ìwọ nìkan ló kù mí kù, mo bẹ̀ ẹ́ ni, mi ì fẹ́ wàhálà. Jẹ́ káwọn pípé yìí lọ ṣe Tádé bó bá ṣe wù wọ́n. N tó bá ṣe wù wọ́n kán ṣogún ẹ̀ kan, mi ì tiẹ̀ wà, mi ì wà interested mọ́. Ìwọ ló matter sí mi and that's all I care about.
Mọ́mí, kò sí nǹkan kan tó máa ṣe mí lágbára Ọlọ́run. Ṣẹ́rí tí ilé kan tó kú, èmi gbà pé àmúwá Ọlọ́run ni. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn ló wà nídìí ẹ̀, tó bá jẹ́ pé ìyàwó daddy mi ló wà ń bẹ̀, bó ṣe òun kò ní jèrè ọmọ bó ṣe wà.
Bídèmí, mi ní sọ jù báyẹn lọ. Mo ti make up mind mi, nǹkan tó bá wù kán fi bàbá ẹ̀ ṣe. Mi ì fẹ́ kó dá sí mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Màmá rẹ̀.
Ìwọ Ọlọ́run, kí wàá ní gbogbo eléyìí báyìí? Ẹ́? Ah! Ọlọ́run máa wá kó mi yọ. Ẹ́? Wọ́n ṣe máa rò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé mi ni mò ń fà á. Ah! Ọkọ kú. Láìpẹ́, ọmọ tún fò ṣánlẹ̀, ọmọ tún kú. Gbogbo èèyàn wá ń rò pé mi ni mo wà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ kẹ́ mi ò lè pààyàn. Dípòdípò odindi ọmọ ènìyàn. Ọlọ́run, mo bí tèmi. Mi ì lè ní kí nǹkan tó dáa kó bàjẹ́. Àní láíláí nǹkan tó dáa ò dẹ̀ ní tọwọ́ mi bàjẹ́. Ah! Ìwọ Ọlọ́run máa wá kó mi yọ. Máa wá kó mi yọ, mi ì mọwọ́ mi ò mẹsẹ̀ Ọlọ́run. Ṣàánú mi o. Yọ mí nínú ilé Ọlọ́run o.
Yes, sir. Yes, sir.
Ẹ lè má mọ̀ mí.
Mi ò mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi mọ̀ yín dáadáa. Mo dẹ̀ trace yín débí báyìí.
Ah, ṣé kò sí?
Kò sí sà. Èmi ni ọkọ àkọ́kọ́ fẹ́ ọkọ àárọ̀ ìyàwó àbúrò yín tó ṣe aláìsí.
Ah, ẹ jọ̀ọ́, àárín yẹn ò fẹ́ yé mi o. Ìyàwó Tádé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni boyfriend ẹ?
Mi ò kí ń ṣe boyfriend. Èmi ní ọkọ àkọ́kọ́ fẹ́ Jókòtadé.
Ṣé ti baálẹ̀ àdúgbò wa ń bí àbí o?
Kì í ṣe ti baálẹ̀ sà.
Jókòtadé o.
Ìyàwó àbúrò yín tó ṣe aláìsí.
Ah, ìyàwó Tádé.
Jókòtadé kan náà. Èmi lọkọ àkọ́fẹ́ rẹ̀.
Ẹ ti ṣe boyfriend ẹ rí?
Mi kì í ṣe boyfriend. Ọkọ àkọ́kọ́ ẹ̀ gangan ni. Bàbá, rísì tí mo fi wá bá yín. Ní ìgbà tí èmi àti ẹ̀ wà ní tọkọtìyàwó, mo ní ìṣòro kan ní ìgbà náà tí kò sẹ́dàá tó mọ̀ bóyá mo lè bọ́ nínú ìṣòro yẹn. Ní ìgbà yẹn sà, oyún oṣù 2 wà lára ẹ̀. Òun fún ara rẹ̀ kò mọ̀ pé mo lè bọ́ nínú ìṣòro yẹn. Èmi gangan tẹ́ ń wò yìí, mi mọ̀ pé mo lè bọ́ nínú ẹ̀. Ìṣòro tó gbé mi dọ́gbà ẹ̀wọ̀n ni.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti lọ sẹ́wọ̀n rí?
Ọlọ́run ti gba gbogbo ògo. Ṣé ń gbọ́ sà? Nígbà tí Ọlọ́run máa gbé ṣíṣe ẹ̀ dé, ẹ mọ̀ pé Ọlọ́run tẹ́ ń wò yìí, òun ní sọ òkú dálàyè.
Oh yes.
Tí ẹnìkan bá sọ pé ẹnìkan ti kú, Ọlọ́run á dẹ̀ sọ pé èmi Ọlọ́run mo gbé dìde.
Títóbi lórúkọ Olúwa.
Hallelujah. Àánú ìdìde bàbá. Èmi gò mọ ibi tó ti wá. Bí mo ṣe jáde kúrò nínú wàhálà yìí nìyẹn. Mo jáde kúrò nínú wàhálà yìí sà, kò pé ọdún 2. Ọlọ́run tún ṣe ìyanu nínú ayé mi. Àánú tó dìde wá. Ipò tí mi rò pé mo lè dé láyé, mo tún ti ń débẹ̀ báyìí. Mo tún dúpẹ́ fọlọ́run ibi tó tún mú mi lọ. Nígbà tí Ọlọ́run wá gbàdúrà mi tán, tí mo ń ronú ìyàwó mi Jókòtadé, mo wá wá lọ sí Ìbàdàn níbi tó wà. Mo débẹ̀, wọ́n ní Jókòtadé ti kúrò ńbẹ̀. Pẹ̀lú ẹ̀bẹ̀, wọ́n rí mi, àwọn tó káàánú mi, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní nọ́mbà ẹ̀. Wọ́n bá mi wá nọ́mbà ẹ̀ jáde. Mo dẹ̀ pe ìyàwó mi Jókòtadé. Jókòtadé bó ṣe bẹ̀rẹ̀ sí ní bá mi pò wàhálà lórí fóònù nìyẹn. Mo pè ó shock. Ah, ó ti dé ni. Mo ní Ọlọ́run ti bá mi ṣe. Ní tí mo pè ẹ́ fún, mo ní kí báwo lè ṣe fẹ́ ríra. Ah, ó ní rárá o. Ṣé o mọ̀ pé òun ti marry ni? Òun ti marry, òun dẹ̀ ti ní òun ti lọ́kọ, òun dẹ̀ ti bímọ kí jọ tó lọ́kì. Mo ní èmi ò bá ẹ náà. Ṣùgbọ́n ọmọ mi tó wà lọ́wọ́ ẹ, àkọ́bí ẹ, ọmọ tètè mi ni. Ọmọ àkọ́kọ́ bí ẹ tó kọ́kọ́ bí, tó lòun bí sọ́dọ̀ àbúrò yín, ọmọ tètè mi ni. Ṣẹ́ríṣà bó ṣe cut fóònù mọ́ mi létí nìyẹn. Bó ṣe cut fóònù báyìí, mi ì lè bá argue. But kí n tó gbé ìgbésẹ̀ tí mo gbé lórí ọ̀rọ̀ ẹ̀, mo kọ́kọ́ lọ fi tó àwọn agbófinró létí. Mo ti lọ sí police station, mo ṣe ń bá yín sọ̀rọ̀. Kí n tó wá bá yín níbí, mo tó lọ report kí n tó débí. Because gbogbo ìrìn àjò tó rìn pátá nínú ayé lágbà tí èmi àti ẹ̀ tí mo ti bá sọ̀rọ̀ náà ń bá mi monitor ẹ̀. Ṣó ti yé yín sà? Ṣé rí nǹkan tó gbé mi débi gangan lórí ọ̀rọ̀ ọmọ ni, ọmọ tó wà mẹ́ẹ̀ kó bá mi dá ọmọ mi padà. Ṣé rí sà? Tẹ́yìn gan tẹ́ ẹ bá fojú inú wò, ẹ máa rí pé ọmọ yẹn ń behave bí ọmọ àlè nínú ilé. Ṣẹ́yìn náà rí pé ó ń behave bí ọmọ àlè ni?
Ẹ ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Kó ṣe mọ̀ yìí pé ọmọ tí ìyàwó mi bí fábúrò yín, ṣe mọ̀ pé òun náà tó ti kú lẹ́yìn ìgbà tí bàbá ẹ̀ kú?
Yes.
Kí ẹ má bàa wá pa ọmọ ti tèmi nínú ìdílé yín, ẹ bá mi gbé nǹkan mi.
Ìyẹn ọmọ Tádé o.
Ọmọ Tádé kẹ̀, alọ́ ọmọ tèmi ní bàbá ẹ. Ok, ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín sá.
Ó ti yé mi.
Tí ẹ bá wọ̀ ṣe é rí pé ọmọ yẹn ń behave bí ọmọ àlè nínú ilé.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin ẹ dá padà sọ́dọ̀ ti tèmi. Ẹ̀yin ẹ rí pé ó máa hùwà ọmọ ọkọ tó bá délé bàbá ẹ̀. Ẹ má jẹun kúrọ́ tàn ẹ́ jẹ sà. Tọ́rọ̀ ẹ̀ tó bá rú yín lójú, tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ ẹ lè tẹ́ ẹ pé àbí mo wá ń ṣe gbà mí máa ń ṣàwò, ẹ jẹ́ ká lọ ṣe DNA test. Èmi tẹ́ ń wò yìí, I'm ready to pay anything. Mo ready láti san. Kò sí iye tán bá fẹ́ san lórí ẹ̀, màá san owó yẹn. Kó lè clear sí yín lójú pé mi ni mo ní nǹkan mi. Ṣe bẹ́ẹ̀ kàwé sà? Nígbà tó bá gbé result jáde, tó bá fi hàn yín, tẹ́ ẹ bá kà, ẹ máa mọ nǹkan tó mìíràn.
Ẹ ṣeun, ẹ kú atótóni látàárọ̀.
Thank you, sir.
Inú mi dẹ̀ dùn yìí pé Bẹ́ẹ̀ ṣe sọ wípé kẹ́ tó gbé ìgbésẹ̀, ẹ ti dọ́dọ̀ ọlọ́pàá. Ṣẹ́rí èmi tí mo jókòó yìí, èmi ni mo kù fún family yìí gẹ́gẹ́ bí olórí ẹbí, èmi ni olórí ẹbí family ta.
I know.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ wípé kẹ́ tó lọ sẹ́wọ̀n, ẹ ti tọ́jú oyún sí lára, ẹ ìyẹn sì ń jẹ́ kàyéfì fèmí. Nǹkan tí ó máa wá jẹ́ kí n feel pé kí n gbọ̀rọ̀ yín gbọ́ ni DNA tẹ́ mention yẹn. Nítorí DNA ò ní purọ́, á ṣàlàyé ẹni tó bá lóyún.
Wàláì.
So ń ṣe ni kẹ́ ṣe sùúrù. Ká go ahead pẹ̀lú DNA yẹn sà. Ṣé ti gbọ́?
Kò sí wàhálà.
Yà, ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀.
Kò sí wàhálà.
Yà.
Ẹ̀yin ẹ má worry sir.
Ok.
Ṣé rí gbogbo àwọn nǹkan tẹ́yìn náà ti ṣe sẹ́yìn? Mo ready láti compensate yín tá a bá parí gbogbo ẹ̀. Tẹ́ bá ti confirm pé mi ni mo ní ọmọ mi.
A ti sin ọmọ jìnnà.
Bàbá, just ẹ má worry, máa compensate yín tínú yín máa dùn.
Ẹ̀mí kọ́, Family ló máa compensate.
Ṣó ti yé? Ẹ Okay.
It's alright. Jẹ́ àtẹ̀sí òótọ́ ọ̀rọ̀.
Thank you, sir. God bless you, sir. Yes, sir.
Ọlọ́run aṣọ yín o.
Àmín sir, àmín sir.
Ah. Obìnrin, obìnrin, obìnrin.
Ẹ̀yin náà ti bínú jù. Ṣé ẹ mọ̀ pé ìbínú ò kì í mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni? Ẹ bá ti má tì í.
Mi tí wọ́n lóun Olódùmarè kó ṣàánú èèyàn ni, kó má jẹ́ kéèyàn rógun àkóbá. Sórí ọjọ́ yẹn, òun ló kọ́kọ́ tì mí, bó ṣe tì mí báyìí tí mo ṣubú. Ṣó mọ ìbínú, kò sí nǹkan téèyàn ò lè ṣe tínú bá ti ń bíyàn. Èmi náà kàn mo kàn fi ìbínú, ọmọ kí ni yẹn ti ṣe mí, mo kàn tì í, mi ò ní intention àti ti ṣubú, mo kàn inú kàn bí pé ọ̀gbẹ́ni kó wájú mi. Bí mo ṣe tì báyìí, bó ṣe stagger sẹ́yìn nìyẹn, bó ṣe ṣubú nìyẹn. Ẹ mo dẹ̀ gbé àwọn ẹ̀wọ̀n dẹ̀ bẹ̀ sí ní pé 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 bí ó ṣe dá wa lóhùn mọ́ nìyẹn. Mi ì ṣe nǹkan kan fún kó lọ́n ṣàánú mi ni.
Kí làwọn á ṣe báyìí sí?
Wọ́n ní ọ̀gá wọn ló bá mi sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀, wọ́n wá bá mi, wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe. Wọ́n náà fi pé kí n pàdé wọn ní kóòtù. Ọ̀rọ̀ mi ti di kóòtù, pé wọ́n máa gbé mi lọ sí kóòtù ni.
Wọ́n fẹ́ jáde yín fún mọ́dà nìyẹn. Ha! Mo dáhùn. Yé!
Ẹ my dear, listen, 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 listen. Jọ, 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 jọ. Wo igbe kọ́ ló nǹkan tó kàn ní tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ igbe kọ́, please, mo bẹ̀ tó lọ, máa wo ipò tó wà. Mo fi Ọlọ́run bẹ̀, ipò tó wà yìí ò gbọ́dọ̀ máa tó ronú kó máa ké lórí nǹkan tó wà lẹ̀. Àdúrà ló need láti máa fi ràn mí lọ́wọ́, kémi náà dẹ̀ máa gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ tí mo ní nínú Ọlọ́run, pẹ̀lú tí ìwọ náà ní, mo mọ̀ pé Ọlọ́run á yọ mí kúrò nínú ìṣòro tí mo wà yìí. Please, má ronú, mi ò fẹ́ kó má ronú, jọ̀ọ́ tó Ọlọ́run, má wo condition tó wà, please.
Nígbà tí ó dẹ̀ dùnú pé mo lóyún, tí ó di pé a fẹ́ra wa, gbogbo ìgbà tí n bá lọ ṣe scan, tí n bá lọ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ṣáà máa ń dọ́gbọ́n obìnrin mi jẹ́ kó rí. Mo kàn fọ́mọ hàn ni, kò rí iye weeks tó jẹ́ and all that, mo ṣáà ń bo gbogbo ẹ̀. Títí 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 ìgbà tọ́lọ́run dẹ̀ ti máa bá mi ṣe, wọ́n tún ríran sí mi church pé kí n má jẹ́ kán fabẹ́ gbẹ̀bí mi o, pé so better kí n lọ bímọ síbi tó yẹ pé wọ́n máa guide mi, àwọn ní church àbí àwọn ní tradomedical yẹn, pé so that wọ́n á lè help mi bẹ̀ pé ká má ṣe alábẹ́dẹ́ o. Mo dẹ̀ gbọ́ràn sí wọn lẹ́nu, Ọlọ́run dẹ̀ ṣe. Ìgbà yẹn gan, ìwọ náà tún wá jáde lóṣù 9. Ọlọ́run tún wá bá mi ṣe, oṣù 11 ló lò. Wọ́n dẹ̀ ní pé kí n fi ẹ́ lẹ̀ pọ̀ mọ́ agbára ní pé kí n fi ẹ́ lẹ̀, kí n jẹ́ kó lo iye terms tó fẹ́ lò nínú mi. Mo ṣe fi ẹ́ lẹ̀. A dẹ̀ bí ẹ, Ọlọ́run dẹ̀ ṣe. Àfìgbà tó dẹ̀ jáde lẹ́wọ̀n tó ń rìnrìn wèrè kiri tó bẹ̀rẹ̀ orí burúkú tó ń ṣe. Èmi náà mọ̀ pé ó máa rí báyìí ọkọ mi. Èmi náà fẹ́ fọkànbalẹ̀ nílé ọkọ mi kí n ní ìsinmi ni. Mi dẹ̀ fẹ́ máa dá ọmọ tọ́ kí n má nà ọkọ lórí. Ló ṣe mí tèmi náà fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀rù ló bà mí kékeré pé à, báwo mo ṣe fẹ́ survive pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́. Gbogbo àwọn nǹkan tí mo rò ń gbà yẹn nìyẹn tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe. Má bínú ọkọ mi. Torí Ọlọ́run.
Mummy.
Ṣó tán àbókù? Ṣó tán àbókù?
Ìyàwó yọkọlú yọkọlú kò wá tán bí ẹ ojú yín ti bó.
Kí ló bó yín lójú?
Ìyàwó oníṣìnà.
Kí lẹ fẹ́, kí lẹ ń wá?
Ah, nǹkan tí mò ń wá pọ̀ wo, mo tẹ́tí sẹ́yìn ilẹ̀kùn yẹn ni gbogbo ẹ̀ ni mo ká.
Kí lẹ̀ ń káàkiri? Àìníṣẹ́ ṣe wá sọ yín doníranù báyìí. Ìgbà ó lẹ́dẹ̀ tó ń kẹ́tí mọ́gànà?
Bí ṣe máa ń fi légànà nìyẹn, nítorí ẹ̀yìn bí báyìí bí ṣe máa ń fi légànà káàkiri nìyẹn, wọ́n bí mi sí ni. Àṣìgbé wọ́ọ̀dù tó gbé wá sílé wa.
Ọmọ wèrè wo lọmọ yín?
Ọgbà ọ̀yà ọmọ tó bí yìí ni.
Kí ló kàn mí? Kí lẹ wá ṣe ń bí gan in the first place? Torí owó ilé ọmọ yín ti due láti last month.
Mo rò bí Kó de owó ilé ò lè expire.
Mo lẹ ti sàn mí, kí lẹ wá ṣe?
Ó ṣe expire ni, a dẹ̀ ṣe máa lo oṣù 6 nulẹ̀. So owó ẹ̀ṣẹ̀ máa rí lẹ́yìn oṣù 6 ni.
Landlord kọ́lé ni ẹ̀yin aláìní ti ju òṣì. Kí lẹ wá kiri tẹ́lẹ̀ ní ìyá lẹ́sẹ̀?
Ah ah, ó dẹ̀ bá tọmọ lọ́mọ jẹ́ báyìí.
Ọmọ yín wọn lọ́ba tiẹ̀.
More than 20 years ló fi wá ti ọmọ sí wa lọ́rùn, ọmọ tí ò ń ṣe títí wa.
Mi ò gbé wá, kò sí tó kan yóò wà láàrin mi àtọkọ mi ní kó kàn yín. Olórí ẹbí ló pe ẹbí lọ́ní kẹsàn wọn ní kẹsàn lulẹ̀ wa.
Ọmọ wa ló ń bọ̀, wọ́n á jẹun sí wa lọ́rùn, òun ṣe gbogbo ẹ̀ láì mọ̀ pé kì í ṣe ọmọ wa. Kí ló dé? Ó rí i pé ẹni bí ni ẹ, ẹni bí ni ó ti bà tọmọdé yìí jẹ́.
Má dá wọn lóhùn, má ẹ̀gbọ́n make you feel uncomfortable. Inú ilé ìyá ẹ ló wà, yémi ni mo nílé.
Ìyá ẹ ti bà tiẹ̀ jẹ́ o, kì í ṣe kékeré. Nǹkan tí mo fẹ́ ṣàlàyé fọ́mọ yìí ni pé bàbá ẹ̀ ti wá mi wá, ó ní òun ṣe ìjẹ̀wà tán ni òun wá mọ́ òun.
Ẹ kú sardine.
Ó ṣe ìjẹ̀wà tán ni ó tẹ̀ gbé díẹ̀ fún mi kí n fọ́mọ ẹ̀ wá. State wo ló ti wá? Haúsá àbí Fúlàní?
Kí ló kàn yín?
Ẹ ṣàlàyé fún
Kò bá wà láti Zamfara, kí ló kàn yín? Mo tọrọ owó lọ́wọ́ yín kí n fi bọrí.
Ìlú wo ló ti wá?
Ìlú lù ní sẹ́, kí ló kàn yín bẹ́ẹ̀?
Ta ló bí ẹ fún mọ́là?
Tajudeen ni.
Mọ́là ló bí fún àbí Fúlàní?
Haúsá ni. Ìtọ́ bá wù yín kẹ́ pé kí ló kàn yín bẹ́ẹ̀?
Ó ní bàbá.
Ọmọ ló pọ́n nǹkan tó pọ̀ báyìí. Jeez.
Ṣé o ní bó ṣe ń múra yẹn sí? Àwọn ọkùnrin tó wà ń ta yẹn, wọ́n á feel pé bóyá ọkọ̀ mọ̀ọ́mọ̀ múra bóyá ó nira nù nìyẹn ni.
Gbogbo ọ̀rọ̀ yamayama, ọ̀rọ̀ rírùn tó ń jáde lẹ́nu níwọ̀ tó jẹ́ olórí ilé, ìyàwó ẹ̀ múra báyìí, ṣé bẹ́ẹ̀ mi ṣe fi kọ́ yín nìyẹn?
Babe!
Hey, babe!
Ọmọkùnrin ló dáa tó yìí. Kí mo lè ṣe tó máa fi notice mi gan?
I'm going to put one or two things on your phone like.
Ó kàn dàbí ẹni pé mò ń polówó nǹkan tí mò ń ṣe, bí ẹni pé mò ń polówó business mi ni.
Èèyàn lè lórí ṣèfù ẹ̀ báyìí kí orí kan wá dá òun láàmú.
Ṣé ìmúra tó mú ìkí ṣe bíi tóní náà?
Tiwa, dáwọ́lé tébù kò jẹ́.
Kí ló ṣe ẹ́?
Èmi àti onímàrúwá ni ó hit mọ́tò mi.
Now showing on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ìbùkún, ìbùkún, yeah.
You see this right here? You know it was never mine.
Ashabi, I saved your life when you killed Andrew's son.
Call my name.
Oh shit, no!
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.